Àmín.
Onírúkú wa jáde nínú ilé yìí o.
Àmín, àmín, àmín o.
Ọba lọ́nà òṣèré tó tó yìí fún.
Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ tọ́ sí Jésù.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó mi, àṣé ìwọ lè ọ lè mọ dákọ Ọlọ́run. Nígbà èmi ń sọ fún ọ pé Ọlọ́run lè yàn dúró tì ọmọ bá mi jiyàn.
Ìgbà yẹn nìyẹn.
Ìgbà yẹn ni kí ni?
Ìyẹn dẹ̀ ti lọ ọkọ mi.
Ẹ kú oríire sá o.
Àánú mi dùn.
Sórí gbogbo ohun tí èèyàn bá fẹ́ ṣe láyé, Ọlọ́run ni èèyàn fi ilẹ̀ fún kó bá yàn ṣe. Mo rántí ebi wọ̀ rè, mo rántí gbà yẹn. Ọ̀rẹ́ mi, bóò ni?
Wo, a dúpẹ́ o.
Owó tíbi tá a jọ sọ́ńkọ́?
Ti bí o.
Owó tó kó fún mi tó ní tó bá ti tà díẹ̀.
Owó kíni? Mi ò lówó kankan lọ́wọ́ o.
Bó tiẹ̀ ṣe pé dàjì inú iye tó ló fẹ́ fún mi, bó tiẹ̀ jẹ́ èyí tí ó tó mi wọkọ̀ lọ bí tí mò ń lọ.
Wo, gbogbo owó mi ni mo ti kó fún ẹlẹ́ran tí mo gba àwọn ẹran lọ́wọ́ ẹ̀ sìn.
Ó ṣe lè kó gbogbo owó fẹlẹ́ ràn, kò yẹ kó kó gbogbo ẹ̀ kalẹ̀. Ah, ṣòwò náà ló bó lẹ́yìn obìnrin tiẹ̀ ti máa ń ṣe báyìí gan. Wá, ìwọ náà mọ̀ pé ibi tí mò ń lọ, ibi tí ọ̀yọ́ owó fáwa méjèèjì náà tún ni.
Wo, tí máa wọlé tí máa ṣèrè máa fún ẹ, tí máa wọnú ṣọ́ọ̀bù.
Èmi ò like ẹ o, èmi ò like ẹ o. Ẹ sì mọ tírìtì èèyàn bíi pé kò ń ṣe pé àjọmọ̀ sí okòwò náà ni. Bó ni ibi tí mo là ń lọ ń rọlẹ̀?
Níbo ni?
Ṣọ́ọ̀ṣì, revival ṣọ́ọ̀ṣì wa.
Ní ṣọ́ọ̀ṣì? Èmi ò bẹ lọ ṣọ́ọ̀ṣì kankan.
Ọmọbìnrin ò sì dákun, ò sì dákun, ò sì dákun kọ́ mọ́ bà tèmi jẹ́. Ṣé bí ká fọ̀tún wẹ òsì, ká fòsì wẹ ọ̀tún náà lọ́wọ́ fi mọ́? Ṣé bí kémi ìdẹ́jọ́ kó àdúrà bá ká kó bogun tí ń jà wáyé náà lọ́lọ́run ṣe tètè gbàdúrà wa.
Èyí tá a ti ń gbà látijọ́ èèyàn kọ, kí la bá bọ ọbẹ̀ sọ fún mi? Kí la bá bọ ọbẹ̀, kí la gé, kí la wọ́n má tẹ̀ sọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì létí mi mọ́ mi ṣe jókòó yìí o.
Ṣé o mọ̀ bóyá ìgbà tọ́lọ́run ti fẹ́ gbàdúrà náà ni ọ̀fẹ́ ṣe mọ́ ìní?
O lè dá lọ, bọ́tẹ́ mi níbi tí mò ń bẹ́ẹ̀ lọ.
Ọ lọ ṣọ́ọ̀ṣì.
Mi ì lọ bí kankan.
Mò ń jáde lọ nísìn, owó tí bí kò mú dèmí, tó bá sì dìrọ̀lẹ́ àjọ ń lọ ṣọ́ọ̀ṣì.
Wo, má yọ mí lẹ́nu, mo ṣe jókòó yìí wo, sọ nǹkan tí mò ń rò.
Wo, tọ́jú owó òǹdè mi kí n bá ń lẹ̀ kó o sì múra, à ń lọ ṣọ́ọ̀ṣì lálẹ́. Lórí ìyàwó mi, èyí tó ṣe pàtàkì tó jó òótọ́ ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ ni pé Bíbélì náà sọ̀rọ̀, ó ní aṣiwèrè wílé ọkàn rẹ̀ pé kò sí Ọlọ́run. Gbogbo eléyìí tí ó ń ṣẹlẹ̀ sí wa yìí, ògo Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni, ògo Ọlọ́run farahàn o.
Congratulations. I'm so happy for you. Ọlọ́run wa ní fi rí eléyìí ṣàṣemọ́.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Àmín, àmín, àmín. Ẹ̀yin kankan tí yóò yẹ kó bá àǹtí rẹ̀ sọ tèmi fẹ́ ṣe nísìn, obìnrin tuntun mo fẹ́ kó wọlé ìwà kó wá sí kejì.
Ọwọ́ ẹ̀rọ ọkọ mi, ọwọ́ ẹ̀rọ lòjò ìbádé.
Mr. Ọlárẹ̀wájú, ṣe rí ọ̀rọ̀ nípa ètò tí mo bá ń sọ látẹ̀kọ́, original ni. Yes, mi ì dẹ̀ fẹ́ kẹ́ doubt me at all. Ẹ mọ̀ pé mi àti yóò ṣẹ̀jọ́ ń ṣiṣẹ́ fine, ṣùgbọ́n eléyìí tí mo kó wá yìí, original ni, fọkànbalẹ̀, kò sí problem.
Ẹ Mr. Shakiru.
Yes sir.
Gbọ̀rọ̀ tẹ́ ń sọ pátápátá, kò sí tí ó yé mi nínú gbogbo ẹ̀. Ṣó ti yé yín? Actually náà, àṣẹ̀ṣẹ̀ jọ ń ṣe business, àmọ́ nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kó yé yín ní ọ̀rọ̀ tẹ́ ń sọ ni pé ẹ ní ibẹ̀ yẹn da, ìtọ̀pù yẹn wà òkè, àmọ́ ṣé ẹ bá mi wo àwọn nǹkan kan ṣá, torí kò ní dá kí n dáwọ́ lé tán kí n máa gbọ́ pé ilẹ̀ family ni ẹ ti bàbá bàbá kinní kan, a máa gbó ìyá kinní kan, ẹ̀wọ̀n kò ní wà parí.
Ah, no, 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 kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. No, kò sí family kan tó ready àti yọjú o. Níbo ni? Ẹ wo, ẹ jẹ́ kí n sòótọ́ kan fún yín sà. Ṣe rí ilẹ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, this particular hilltop tá à ń sọ nípa ẹ̀ yìí, oh my God, ẹni tó ní gangan gangan, òun ló kó document yẹn fún mi, òun ló fi èmi náà lọ́kàn balẹ̀ wípé original òun ni document yẹn. No, kò sí anybody tó ready àti yọjú o. Níbo? Kò sí nǹkan tó jọ sà.
Ok, ẹ wẹ́, oh nice. Ṣé ní kankan tó wà tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yẹn again?
Okay sir.
Ṣé o ti yé? Ẹ mi ní fẹ́ kó dàbí kí n máa deal pẹ̀lú property tó yẹ kó máa wà ní kọ̀rọ̀, tó máa jẹ́ hideout ló máa wà. Ṣé get? Kó máa jẹ́ pé bí ẹ̀yìn odi ìlú ló máa lọ wà. Ṣé o ti yé yín? Tàbí inú igbó. Ìkejì ibẹ̀ tún ni pé kó má lọ jẹ́ pé acquisition area ni. Ṣé o ti yé yín? So àwọn nǹkan tí mo kàn tún ń wò láwọn apá ibìkan bẹ̀ yẹn nìyẹn.
Sà, ṣe rí gbogbo àlàyé yìí pátá, kò sí tí ó yẹ mi.
Ok.
Ẹ sà, ní tí mo kọ́kọ́ fẹ́ kẹ́ dìmú rè sà, ó yẹ kẹ́ mọ̀ wípé kì í ṣe àkọ́kọ́ rèé tí mo fẹ́ bá yín deal.
Ok.
Kì í ṣe àkọ́kọ́ rèé tí màá ní properties tí màá wò pé mo fẹ́ tà jáde tí kì í ṣọ̀dọ̀ yín ni màá gbé wá. Yes, mo dẹ̀ believe pé gbogbo àtàfi jọ ń ṣe àwọn nǹkan yìí, ó yẹ kẹ́yìn náà mọ̀ wípé àwọn ohun tó tọ́ àti èyí tó yẹ lèmi fúnra mi máa ń ṣe, torí mi ò fẹ́ nǹkan tó máa borúkọ mi jẹ́. Ṣe rí Hilltop Properties tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí sà, ilẹ̀ yẹn, ibi alówó lé mẹ́rin ló wà sà.
Ok.
Yes, ṣe rí Tẹ́ bá wá dé ibẹ̀ yẹn, ẹ rí wípé ẹgbẹ́ títì gogogogogo ló wà tó fojú hàn. Kò sí nǹkan tó ń jọmọ́ inú igbó. No, no, no. And apart from that, sir, ṣẹ́rí tí wọ́n bá ti bá ọwọ́ òsì wọlé lọ sórí site yẹn, wọ́n ti kọ́ a very beautiful police station kan síbẹ̀ tó make sense gan. And tí wọ́n bá ní kó ń keep right ẹ̀ náà, filling station wà ń bẹ̀, ilé epo. Tí wọ́n bá tún move síwájú, another filling station tó ti wà ń bẹ̀ tó ti kọ́ síbẹ̀, tó ti balance, táwọn ẹ̀dẹ̀ ti ń patronize wọn. The fact is this, sir, ẹni tí ó kọ́ ilé epo àti àwọn tó ń arrange bí wọ́n ṣe kọ́ police station síbẹ̀, definitely ó yẹ ká jọ mọ̀ wípé tó bá jẹ́ pé acquisition area ni, wọn ò ní gbìyànjú àti dánwò. Tó bá jẹ́ inú igbó ló wà ní, wọn ò ní gbìyànjú àti kọ́ àwọn nǹkan yẹn síbẹ̀. So ẹ fọkàn yín balẹ̀, ẹ̀gbẹ́ títì ló wà, ìta ló wà, ń tẹ́ máa rí tínú yín máa dùn tẹ́ bá ti débẹ̀, sà. So bí yẹn ṣe jẹ́ nìyẹn, sà.
Well, mo gbọ́ nǹkan tẹ́ sọ.
Yes, sir.
Àmọ́ màá fẹ́ kẹ́ ẹ ṣe sùúrù fún mi fúngbà díẹ̀. Bóyá tó bá di ọ̀la àbọ̀túnla, màá ní kí secretary mi àti PA mi, ìkan nínú wọn, kán lọ verify gbogbo bíbẹ̀ yẹn bá ṣe rí. Tí wọ́n bá ti wá dé tí mo lè rí pé ó jẹ́ ní o, ẹ fọkàn balẹ̀, màá yí to check fún yín.
Nǹkan yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run bá. Iléeṣẹ́ yín ò ní bàjẹ́ lágbára Ọlọ́run bá. Ọwọ́ ìbàjẹ́ ò ní kan iléeṣẹ́ yín. Ṣe rí, ẹ má jẹ́ kí n tàn yín, sà, kí ní properties ní ìgbà hundred hundred times tí mo decide lọ́kàn mi pé mo fẹ́ tà, kò síbi méjì tí mo ń gbé lọ, ọ̀dọ̀ yín ni o. Ẹ gbà mo sọ fún yín, kò dẹ̀ sí nǹkan tó fà bí kò ṣe 10% ẹ̀ kì í máa ń fi jẹ mí níyà.
Ṣé ọ̀pẹ́ tó bá ti ń ṣe ń di pẹpẹ, ó gbọ́dọ̀ jẹ́ ń di pẹpẹ.
Bó ṣe rí gangan nìyẹn, sà. So inú yín máa ń dùn lọ́pọ̀lọpọ̀ tí n bá ti gbéṣẹ́ wá síbí because ẹ máa ń gbìyànjú gan o. Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run máa wà pẹ̀lú yín, nǹkan ò ní ṣe yín lágbára Ọlọ́run bá. Iléeṣẹ́ á tí wọ́n máa gbòòrò sí. Ẹ wá jẹ́ kí n sọ kankan fún yín, sà. Ṣe rí, kò sí bí wọ́n ṣe fẹ́ rìn ilé ayé torí ẹ̀ ò ní mì.
Yà.
Oríṣiríṣi làwa náà ń gbọ́, a ò dẹ̀ ń ṣọmọdé. Wọ́n ń sọ lọ́tún, wọ́n ń sọ lọ́sì, oríṣiríṣi ẹ àti ẹ̀mọ́ bó ṣe jẹ́. Ẹ sà, ohun tó bá wà lẹ́nu kó fẹnu ẹ sọ o. Òótọ́ tó wà ńbẹ̀ ni pé tọ́lọ́mbà ti sọ pé kéèyàn máa gòkè díẹ̀díẹ̀, kó owó máa tẹ̀lé, àwọn èèyàn máa sọ ohun tó wù wọ́n. Ṣùgbọ́n kò sí gbogbo ohunkóhun yòówù tí wọ́n bá sọ ní tó kù díẹ̀ káàtó nínú ọ̀rọ̀ yín, ẹ̀yin lè máa borí wọn lágbára Ọlọ́run ọba. Ẹ ṣé gan ni, sà.
Àmín, àmín. Ẹ ṣé, you are welcome, sir.
Thank you very much, sir. Ẹ ṣé àdúgbò, sà. Ẹ ṣé gan, sà. Ẹ kò sí problem, kò sí problem. Màá make sure pé mo kó document yẹn wá.
Ẹ pè mí tó bá yẹ jẹ́.
Kò sọ.
Ẹ ti gbọ́. Mo kí gbogbo yín. Bí mo ṣe máa ń ṣe ní ọdọọdún. Yorùbá sọ pé yìnyín kẹ́ni kó ṣe kíni kó ṣe mí. Ṣé rí Mr. Gboyega tẹ́ ń wò yìí, téèyàn bá ṣiṣẹ́ takuntakun, ẹ jẹ́ ká yìn. Mo pé tẹ́ bá ní ká fojú wo nínú ọdún tá a wà yìí láti last year sọ́dún yìí, tó bá ń ta ló gbìyànjú ká máa gbóríyìn fún dàbí Mr. Gboyega. Ní báyìí tí ẹ bá ṣàkíyèsí níta, ẹ máa rí pencil light Camry kan níbẹ̀, ṣe ti tí Mr. Gboyega ni. Gboyega ṣe ṣe bí ọmọ kékeré. So ṣé wọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀ òun ni pé ìwọ̀n iṣẹ́ tó ṣe ní ó ń jèrè ẹ̀ o. Iṣẹ́ tí Mr. Gboyega ṣe òun ló ń jèrè ẹ̀. Tẹ́yìn náà bá ṣe takuntakun jù báyìí lọ ní ọdún tó ń bọ̀, ó ṣe ṣe kẹ́yìn kan ṣe kíni kẹ́ ẹ gbà tó jù báyìí lọ. Ó lè jẹ́ pé ilé lẹ́yìn máa gbà, ó jẹ́ Banana Island la máa kọ́lé sí fún yín. So Mr. Gboyega, congratulations.
Ẹ sà, ṣé rí kinní iná sà, team work ni gbogbo àná lájọ ṣe iṣẹ́ ìsà.
Wo bí ẹ lè jọ ṣe lóòótọ́, but ìkan jura wọn lọ.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣé rí tí n bá sọ fún ìyàwó mi lé, ah God, inú ẹ̀ máa dùn dídì. Ọlọ́run má jẹ́ kó ṣe àdúrà ṣe, torí ó sì máa sọ fún mi tipẹ́tipẹ́ pé ọ̀gá gidi mo ní. Sáà mo sọ fún yín bí tí mo ṣiṣẹ́ tẹ́lẹ̀ sà, 10 years mo lò, wọn ò increase salary mi, wọ́n tún lé mi kúrò.
Kò ṣe bí ọ̀dọ̀ tèmi mi báyìí. Yorùbá sọ wọ́n ní pé yìnyín kẹ́ni kó ṣe mí.
Ẹ má wàá worry, mo wá promise yín sà, ṣe rí iléeṣẹ́ yìí, ah, ẹ tí ì rí ọkàn ọ̀gá o. Tó bá máa fi di next year, gbogbo alẹ́ máa kọ́lé fún mi.
Owó iṣẹ́ kìí.
Ọlárewájú o, Ọlárewájú o, ọmọ àrísẹ́gi ṣògo ni. Gbogbo ọ̀rọ̀ tí mo ti fi gbogbo ọjọ́ ayé mi kó, òun ni mo gbé wá fún ọ lénìí láti wákàtí kí o máa ṣe àkóso gbogbo dúkìá tí mo ní.
Káàbọ̀ kúrìn.
Kú ọmọkùnrin ṣe ẹ ní báyìí, ọ wà lọ rọ̀ mọ́gi gbàgbé, ó dìgbà.
Ìwọ tó gbé tiẹ̀ wá lọ́sẹ̀ yìí, bẹ́ẹ̀ tí mo gbé wá bá ìbí Ọlárẹ̀wájú ọmọ Adéṣẹ́gi ṣògo nínú tèmi wọn fi fẹ́ lálé ayé, tọrọ bí wọn lé kan tí ó tún wọn lé síwájú sí i.
Ọlárẹ̀wájú o, Ọlárẹ̀wájú o, ọmọ Arísẹ̀gí ṣògbó ni dédé mo fi ọjọ́ ilé ayé mi kójọ rèé o. Ó di tiẹ̀ lẹ́yìn báyìí kó má lò ó.
Káàbọ̀, kúrìn, kú ọmọkùnrin ṣe, kú iṣẹ́ takuntakun tó gbé ilé ayé ṣe. Ní báyìí o, ọ wà máa lọ báyìí, ó lọ rọ̀ mọ́gi gbàgbé, ó dìgbà o. Ah, èmi Ọlárẹ̀wájú ọmọ Adísẹ̀gí ṣògo ni, bẹ́ẹ̀ tí mo máa wá ní èmi lẹ́sìn mọ́ bá olówó kú ń lù yìí. Gbogbo ohun tẹ́ ẹ bá fi gbèsè ayé yìí kó jọ, tèmi ni ó mọ̀ jẹ́. Ẹ̀yin tó ti wá tèmi nù, gbogbo ojú àlàmísì báyìí, kí n mọ gbàlejò, kí n mọ ṣubú sínú dúkìá ni yóò mọ ọdún yìí ṣe.
Asúré tètè kò ní kọjá ilé, arìnrìn gbẹ̀nẹ̀ kò má ní sùnà.
Ilé wà mí báyìí gan o. Àwọn room ẹ̀ dẹ̀ tóbi dáadáa.
Room nìkan ló ń sọ. O ò rí sitting room ẹ̀ bí èèyàn 40 fẹ́ jókòó ńbẹ̀ lẹ́ẹ̀kan náà papọ̀, kò sí wàhálà. So òtítọ́rí náà ìjáfara léwu o.
In fact, àwọn pálọ̀ yẹn gan tóbi dáadáa. Tó ti wàá dùn mọ́ mi ni pé ilé yìí wà ní good location. In fact, mo ń dá yín lójú pé wọ́n tẹ̀sí gbé fún Aláùsá Property and Co ẹ̀ níṣòro pẹ̀lú wa. Within 2 weeks a máa tábì báyìí, mo assure yín.
2 weeks.
Àmọ́ tá ìṣòro méjì tá wá ní ni pé báwo làwọn tó wà nílé ṣe fẹ́ jáde.
Ààyè ò le. Sọrí ńgbà tí àbúrò mi tó ní ilé ìgangan tó ti kú láti wá fún wọn wèé, àmọ́ ńgbà tá a rò pé kò tí ìyá tá a fẹ́ tà kí wọ́n sì máa gbé bẹ̀, básìkò bá ti tó àjẹ́ kí wọ́n gbọ́. Kódà gan kó jẹ́jọ́ 3 la fún wọn, kójọ́sẹ̀ kan, wọ́n ṣetán láti lọ.
Ẹlẹ́ẹ̀kejì ni pé tá a fi máa ń fàjà tó máa ń fàjà wa jù nínú iṣẹ́ wa ni pé 10% wa ò gbọ́dọ̀ di o.
Wo, 10% pọ̀, ẹ ṣe ní 7%.
Ọ̀rẹ́ mi wá yẹn. Owó inú kò la máa gbà, àwọn tó fẹ́ ra ni wọ́n lè má fún wa.
7% ní kẹ́ ẹ jẹ́ àṣẹ. Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, how are you? Ẹ pẹ̀lẹ́ o, how are you?
Ẹ má bínú sá.
Àmọ́ bóyá lára àwọn tenant tó wà nílé ní sà, ẹ má bínú sá o.
Ṣé kìí ṣe pé ẹ fẹ́ gbalé? Flat ẹ̀yìn yẹn àfi rent mọ́, àsìkò tá a fẹ́ fi rent ó ti kọjá. Má bínú. Súnkànmí Property, mo fi tó létí lóòótọ́, mo ní mo fẹ́ kó bá mi wá èèyàn síbí. Nígbà tó dẹ̀ ń ṣe rábaràbà tí ò yọjú lẹ́yìn tí ò yọjú lọ́la, mo bá yà gbàgbé ẹ̀ ni mo ṣe wá pè wọ. Ṣé àtọ̀dọ̀ Súnkànmí lẹ ti wá?
Ok, láti ọ̀dọ̀ Ọlárẹ̀wájú Properties làwa ti wá.
Ọlárẹ̀wájú Property, Ọlárẹ̀wájú Property, kò sí, èmi ò mọ̀ rí, kò sí ní tẹ́ ní ṣe ń bì.
Àwa ni wọ́n ta ilé yìí fún nígbà tí wọ́n máa kó bóyá bíi 6 months ago.
Yes, àbúrò mi tó nílé ó ti kú oṣù 6 sẹ́yìn. Fine, èmi dẹ̀ ní ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n ní kí n mójútó gbogbo àti ta gbogbo property ẹ̀.
Excuse me, excuse me.
Kí ló fẹ́ sọ?
Àti ọ̀dọ̀ Ọlárẹ̀wájú Properties láti wá. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ wá káàkiri àgbáyé. So tí anything bá rí yín lójú, ẹ lè wá sí company wa kí wá confirm.
Tẹ̀lé yìí lọ bọ́, tẹ̀lé yìí lọ. Ẹ wọ bí ẹ má lọ fún èèyàn lọ́rùn. Ẹ wo, oríṣiríṣi system lẹ́yìn 419 máa ń lò. Ìdá ẹgbẹ́ bá yìí ò jẹ́ o, kò lè jẹ́ ń bí yìí o.
Àwọn máa ń tẹ́ bá bá a dọ́fíìsì wa, kẹ́yìn gan wá fojú ara rí everything. Written document ó wà láàrin àwọn méjì.
Ẹ dẹ̀ ṣọ́ọ̀bù document wà lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni sir.
Àyíndé ò ní ṣe nǹkan láyè kí n má mọ̀ sí. Kí ló ṣe fẹ́ ta property fún yín, document tó dẹ̀ máa sáyẹ̀sì láì jẹ́ kí n mọ̀? No, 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 irọ́ ni, no, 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 irọ́ ni.
Bọ̀ ṣiṣẹ́ tẹ wá fún mi ṣe mi ṣe irúṣẹ́ báyìí o. Ẹ sọ ẹ mọ̀ kàn ti gbélé agent mi lẹ́wọ́ ń dà mí láàmú. Ẹ má rí pé ẹ ṣe verification kẹ́tọ́ wá sí company tiwa o.
Ẹ kóra yín jáde. Abẹ́ máa kú sí ọ̀rọ̀ tí wọ́n sọ sá.
Bọ̀dẹ̀ ẹ sọ fún mi pé ti gbélé agent mi náà.
Ẹ má dà wọn ló, irọ́ wọn pa.
Ìrànwọ́ ẹ kàn waste time mi ni, mi ò ṣe Aláùsá Property ò ṣe irúṣẹ́ báyìí náà.
Ó bá gbọ́ bí yìí, má dà wọn lóhùn.
Ẹ wo.
Má dà wọn lóhùn, wá yọ sí.
Mọ́rẹ̀mí, Mọ́rẹ̀mí,
Tàlẹ́ fún tàlẹ́ láì mọ̀ mi.
Àyìndé, irọ́ irọ́ ni, irọ́ ni, kò sí tó jọ.
Àpárọ̀pọ̀ ìyẹn ò ga jù kan lọ.
Irọ́, kò sí tó jọ, kò sí tó jọ.
Àfẹ̀yí tó bá gorí ebè. Tó bá sọdá sókè ìyẹn ní gbàngàn.
Because property èmi kàn nígbà tí mo ti send àwọn pictures nípa ilé yín, then ẹ̀jẹ̀ yín náà tún ti rán yàn wọ́n wá wò.
Ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀ gbẹ̀yà kọ̀ọ̀kan. Ìró aláǹgbá kò
So mo wá wò pé kò necessary kẹ́ ẹ ṣẹ̀ sọ pé ẹ tún wá, èmi ti wò pé kẹ́kàn béèrè fún account number wa kẹ́ dẹ̀ sanwó síbẹ̀ ni. But wá ìkankan náà ni ẹ ti mójú yín tó báyìí, ti rí báyìí.
Ẹ ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ilẹ̀, orí ilẹ̀ ni wọ́n ti máa ń yanjú ọ̀rọ̀ ilẹ̀. So nǹkan tó dẹ̀ jẹ́ sóde mi tó ń wò yìí, ẹ sanwó sàkáǹtì wa, ẹ fún wa ń check. Èmi ò láìkẹ́. Tí n bá fẹ́ fún yàn ní 50 million, ó wà tí mi ní ṣòro ẹ̀. Ó mọ̀ mí ni, mi ṣe gbé alówó ńlẹ̀, agbówórè ni mí. Ó mọ nǹkan tá a máa ṣe, máa pay owó yẹn fún ẹ cash ní níbi tá a wà yìí.
Ẹ ṣe rántí pé ó sì di ending kí àwọn tí ó wà ń bẹ́ẹ̀ tó kó jáde o.
Nǹkan kékeré nìyẹn, mo ti mọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀. Then lẹ́yìn yẹn sà, so cash yẹn sà, mi ní lè gbà ń bì, máa fún yín ní account number, so ẹ lọ san sí account wa ni sà.
Ọmọdé ń ṣe èlò èlò ni mo fẹ́ fún ẹ tí mo ṣe fẹ́ lọ máa san sàkáǹtì. Jẹ́ kí n fún ẹ ní ìsinsìnsìnsìn ká bọ́ sórí ẹ̀yìn nǹkan míì kí fàájì mi tún máa tún lọ.
Policy tọ̀dọ̀ wa nìyẹn sà, a kì í tẹ́wọ́ gba cash bẹ́ẹ̀.
Bígí bígì, ọmọ ọ̀kẹ́ owó, Àbùdámi Yusuf, how are you? Ẹ ẹ̀hẹ́n, irọ́ o. At last, you see, ẹ̀yin onísùúrù lọ́lọ́wọ́n bá wa. Ṣé o mọ̀ pé ká ní mi ṣe sùúrù fáyẹn ẹni àní wá géènì láti pàwọ́ la máa sanwó lẹ́yìn báyìí. Ó lè tó yẹn, orí ilẹ̀ lẹ́wà. Àwòwòwò, ìwọ náà mẹ́gbọ́n ẹ̀ tó o ní. Ó mọ̀ pé mò ń gbówó rìn ní mi ìṣẹ́gbẹ́ alówó ńlé. Ẹ máa bá yín lórí ilẹ̀ ńbẹ̀, máa sanwó wọn lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lónìí ni, kò ní dọ̀la. Ra nǹkan fún wọn, jẹ́ kí gbogbo wọn bẹ̀rẹ̀ sí gbádùn bẹ́ẹ̀. Ẹ ọmọ ọ̀kẹ́ owó, aláṣẹ Peace Land Hotel, ó ṣe àbúrò mi dáadáa. Ẹ ṣeun ṣeun, ẹ ṣáà máa ṣe fàájì, máa kàn yín la. Wọn náà mọ̀ pé tá a fẹ́ ṣe ń bẹ̀ yẹn ó ṣe kókó. Ilẹ̀ tá a ti wà lórí ẹ̀ láti bí ọdún kan. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ah, Olúwa máa ṣeun. Ẹ àbúrò wo, Olúwa ti ṣeun. Ilẹ̀ kan wà tó jẹ́ pé a ti wà lẹ́nu láti bí ọdún kan. Ilẹ̀ yẹn náà wá pè mí fún pé kí n wá sanwó ẹ̀ báyìí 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 báyìí. Bó dẹ̀ ṣe ti bọ́ sí i, mo lọ sanwó ẹ̀ báyìí ni. Wo ní problem àbúrò, June kọ́ láwa ẹ̀. Ẹ̀hẹ́n, tó bá máa fi di September, kò send account number sórí fóònù mi. Àmọ́ bá a ṣe máa sanwó títọ́jú ẹ yẹn, because màá ti parí gbogbo nǹkan tó bá kù lórí ilẹ̀.
Ah, ẹ kò ní ìdí, ẹ má worry sà, ẹ má yẹ kí n tẹ stress yín mọ́, ẹ jẹ́ kí n gba cash nsìn, kò sí problem sà.
No, no, ṣòro àwọn yẹn tó ti wà lórí ilẹ̀ yẹn, mi gbọ́dọ̀ fìlẹ̀, máa lọ sáré san cash fáwọn ni. June la ṣe wá, September ń bí, so màá ti yanjú gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ yẹn. Tọ̀dọ̀ tiẹ̀ náà
Ah, chief, ẹ no, kò ní ìdí sà, ẹ má worry, èmi á gba cash nsìn, máa lọ fúnra mi, máa lọ bá yín san sí account number, account wa sà.
September kò send account number. So ti yẹ, má worry, má worry, ṣé bẹ́ẹ̀ mi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Cash wà ń bí sí sà.
Má worry, pa mi wọlé, so má worry.
Ayé tẹnu ayé dínú ọ̀wẹ́ kẹrẹpẹtẹ. Orí mi dákún dábọ̀ kó má gbà bọ̀dé. Kí má ṣe ṣiṣẹ́, kí má ṣe mọ̀yà, kí má ṣe ṣiṣẹ́, àní kí má ṣe mọ̀yà. Ẹni jí sí
Ọ̀gá yìí dà, mo ní ọ̀gá yìí dà, àtúntò fọlọ́ ṣe dà tọ̀, ọ̀gá yìí dà, ọ̀gá yìí dà sẹ́, afẹ́fẹ́ sórí ibú ni.
Kí ló dé? Kí ló pariwo? Jẹ́ tún bẹ́ẹ̀ ṣe sùúrù.
Ìwọ lọ Lánrewájú, ìwọ lọ Lánrewájú, ìwọ lọ Lánrewájú.
Èmi ló Lánrewájú.
Èmi tó ń wọ̀n wájú ẹ̀ yìí, èmi lẹ̀gbọ́n Babátúndé. Dúró, ṣé o rò pé gbogbo èèyàn ló yà wèrè ló kọ̀ ni? Èmi jẹ́ o, mo jẹ́ kùtùkùtù bó ṣe wò mí, mo jẹ́ wèrè gan o, mi ò gbádùn o, mo ti sálárò ní o. Ṣo fẹ́ gbọ́? Kí ni àbúrò mi ṣe gbé property ẹ̀ lọ́dọ̀ ẹ̀? Àbúrò mi tó jẹ́ pé ńgbà tó wà láyé, gbogbo ohun tó ní pátá kò sí ìdí mi ò mọ bó ṣe ń ṣe. Ó ṣe wá jẹ́ pé ẹ̀yìn mi láìmọ̀ ló máa sáré property látò ń talé òun tagbá. Wọ́n bí mi ò tẹ́lẹ̀ yàn o, lọ bèrè mi káàkiri o, lọ bèrè mi o, bèrè mi ní Ìjàyè, bèrè mi ní Ṣàpọ̀n, kò sẹ́jú ọmọ mi o. Mo mọ̀ yàn, mo lówó, mo lóògùn, kò sí túbí lèmi báyọ̀ já o. Bẹ́ẹ̀ ṣe wò mí, bẹ́ẹ̀ pé 100 mo lè pààyè ní ọkọ̀ṣọ́. Ẹ fẹ́ gbọ́, torí ẹni tó bá fẹ́ gbàjẹ́ lẹ́nu èèyàn, ó fẹ́ pààyàn ni. Kó o tó wá pa mí, èmi kọ́ lẹ́yìn àti pa ẹ́. Kó o tó pa mí, màá pẹ́ dànù. Mo Mi kò wá ń dùn fẹ̀lẹ́ mi lọ́wọ́. Àjẹbẹ́ àjẹbẹ́ wàá fi ikú ṣẹ̀fà. Máa pẹ́ dànù, máa pa ọjọ́ 3 mo fún ẹ, máa pẹ́ dànù tí o sì tó bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Ẹ kìlọ̀ fún àbí ọjọ́ 3 tó bá kọjá ẹgbẹ́ mi tó.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ ọ̀gá.
Take it easy. Then come. Ẹ ti gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ yóò gbádùn látàrọ.
Wítẹ̀rù rẹ̀, wítẹ̀rù rẹ̀, wọn fẹ́ wúrà fẹ́ gbọ́.
There is problem.
Problem.
There is problem.
Libe.
Ṣé ẹ gbọ́ ariwo tó ń lọ lókè ni? Ní àná náà bọ́n ṣe ń pariwo nìyẹn.
Tàná nìkan ló gbọ́. Ẹ̀yin ò tí gbọ́.
Pé.
Gbẹ̀wìrì lọ́gá wa. Kẹ́jẹ́ gbéwìrì.
Olè ló ń jẹ́ bẹ́ẹ̀.
Olè. Àmọ́ ṣe bí yà sí.
Wọ́n ṣe ẹ̀rí páyé yìí ti bàjẹ́ báyìí. Ó lè gidi parawu lọ́gá wa. Olórí burúkú rẹ̀ yìí mẹ́tẹ̀ẹ̀ta. Nbí ìsọkúsọ yẹn ń wí kiri ẹ̀rín ìlú rẹ̀. Wọ́n mọ̀ pé gbogbo wọn ìwà nílùú, gbogbo wọn pátárì má ti gbọ́ gbogbo wọn ìwí kiri. Bọ́ọ̀gà bá dẹ̀ ti dé, bọ́ọ̀gà bá ti yọjú síta báyìí, máa make sure pé gbogbo wọn wí pátárì mo sọ lójú ọ̀gá. Ẹ̀yin ẹranko burúkú yìí.
Ẹ Muta, yeah, let's go.
Ọ̀gá mi sà.
Muta.
Oya, ó yẹ máa wí lójú Ọ̀gá.
ọ̀gá. Let's go. Let's go.
Ó yẹ máa wí lójú ọ̀gá báyìí.
Jáde ní sọ. Ọ̀nà wọn sọ.
Ẹ ṣí èrè. Ẹ gbé wọn, ẹ gbé wọn. Ẹ̀yin ẹranko burúkú yìí.
Máa lọ. Ẹ máa lọ.
Ẹ máa lọ.
Ọ̀gá, ọ̀gá, ìyá rẹ̀ wí òde ẹ̀ látara ìyá ẹ̀ sọ̀rọ̀ yìí. Ọ̀gá, ọ̀gá, yẹ kò sí wúrẹ̀ kan. Òun mo fẹ́ wí ẹ pé bàbá ní káwò náà dá. Epo yìí mo rà the last time. Ó dàbẹ̀ ni pé kìíní yìí ti ń jẹpo tráfìlì yẹn pọ̀ ju ọ̀gá. Ọ̀gá, ọ̀gá kò dá sọ̀rọ̀ mi wọn. Ọ̀gá, yẹ kò sí wúrẹ̀ kan ṣá. Ọ̀gá. Ẹ má bínú gbà yẹn mọ́. Ọ̀gá, ọ̀gá, àwọn tún ṣẹlẹ̀ rè pé ẹ pé kí n lọ sí ọ̀gá. Ọ̀gá kò sí ní mọ́tò mi.
Kò sẹ́jú ọ̀rọ̀ mi o, mo mọ̀ yàn, mo lówó, mo lóògùn, kò sí túbí lèmi bá yọ̀dá o, bẹ́ẹ̀ ṣe wò mí, fẹ́ẹ́ gbé ọgọ́rùn-ún, mo lè pààyè ní ọkọ̀ṣọ́, ẹni tó bá fẹ́ gbàjẹ́ lẹ́nu èèyàn, ó fẹ́ pààyàn mi, kó o tó wá pa mí, èmi kọ́ lẹ́yìn àti pa ẹ́.
Ọ̀gá bẹ́ẹ̀ bá dáhùn. Èmi àmá. Ọ̀gá, àti fẹ́ẹ̀ dé bá ń lọ o. Ẹ ìwé wúrẹ́ kan ọ̀gá. Ṣé kò sí?
Mọ́remí Àjàsòrò, Mọ́remí Àjàsòrò, Mọ́remí Àjàsòrò, tó o bá lo oko kó o dé, tó o bá rájò kó o bọ̀, èmi Ọlárẹ̀wájú lè mú péré rẹ̀, mi ò pè ọ́ fún kú o, mo sì pè ọ́ fáwọn. Mọ́remí o. Mọ́remí, ẹ jẹ́ falẹ́mi ni Babátúndé wá sí ọ́fíìsì ẹbí tí mo ti ń ṣiṣẹ́, ó lé mi ò ní kíjẹ. Mọ́remí, irú èèyàn wo gan-an ni Babátúndé jẹ́ tó sọ pé èmi Ọlárẹ̀wájú ò ní kíjẹ? Ìdí rèé tí mo fi wá, torí pé làáhàn mi ní bàtà ké ló tún fẹ́. Mọ́remí jẹ́ ó yé mi.
Babátúndé ọmọ àrùn. Ó fúyẹ́ ju òwú lọ, òfúùtù fẹ́ẹ̀tẹ̀, àṣà tí ò ní kọ́rúnnú, ìtì ọ̀gẹ̀dẹ̀, òun lọ̀rọ̀ Babátúndé kò tóun àyọ̀dà bẹ́ẹ̀. Ó sì wá pé ò lè sùn. Nítorí kíni? Jọ́rẹ̀ lọ sùn jàre. Ikú tí ò pa Babátúndé, ó ń bẹ léjìká ẹ̀.
Ikú tí ó pa Babátúndé, ó ń bẹ léjìká rẹ̀, ó fúyẹ́ ju ọ̀gbọ̀n òwú lọ. Mọ́remí, bẹ́ẹ̀ tí ẹ rí yóò mọ̀ ju ọ ṣe. Mọ́remí, kí n lọ rè sùn.
A máa ń pọ̀rọ̀ ìlówè, ó máa ń láronú. Mo wí wí wí, mo yán yán yán, mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ olóògbà. Ní wàhálà tá a jọ ṣe, ládùúrú gbogbo fìtìnà tí, ládùúrú gbogbo wàhálà, ládùúrú gbogbo ọ̀rọ̀ òbí tí mo ṣe lórí àbúrò mi tó fi kó gbogbo ọrọ̀ ẹ̀ jọ, ká wá wípé ìwọ kan ló jókòó síbì kan ló wàá jẹ ọlá àbúrò mi mọ́ mi lá. Kí ni wàhálà mi fẹ́ já sí? Mo wí ló ń kúkúrú, mo wí ń gígùn, olóòní gbọ́. Mo bẹ́ẹ̀ sọ níbù, mo bẹ́ẹ̀ sọ lóòrò, mo pè ọ́ ní kọ̀kọ̀, mo pè ọ́ ní bàbá, mo wá pọ̀rọ̀ elówe ó laronú. Ẹ kò burú, bọ́bá náà ò ní gbà lẹ́dọ̀, ó gbà lélẹ̀. Ẹbí o sì wà láyé ń lò ń rí ẹjọ́ bá mi rò ipò ra property kan àbí wọ́n ta property kan fún wọn. Ńgbà tó o bá sí láyé mọ́, ẹ máa jogún nǹkan mi. Kí ni ká ti gbọ́ ládùúrú gbogbo wàhálà mi lórí Àyìndé? Ẹni ẹlẹ́ni ò ní jẹṣẹ́ mi bẹ́ẹ̀ ni. Adánigbá, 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 ayẹ̀gẹ̀rẹ̀, ayẹ̀gẹ̀rẹ̀, ayẹ̀gẹ̀rẹ̀. Bá a bá pọ̀kú ń pópó, alàyè ní dáhùn. Bá a bá pọ̀kú ní pópó, alàyè ní dáhùn. Bá a bá pọ̀kú ní pópó, alàyè ní dáhùn. Ìwọ Ọlárẹ̀wájú o, mo porí rẹ lẹ́nìí. Ìpè ọ̀run ni kó jẹ́ kó má tún jẹ́ tayé mọ́ o, torí pé òkú kì í bá láàyè wíjọ́. Bí mo bá pè ọ́ báyìí, àpẹẹrẹ ìgbésí ayé rẹ àti bó o ṣe rí òun ni mo gbé síwájú yìí o. Bí mo bá ti pè ọ́ báyìí, ìpè ọ̀run ni kó jẹ́ kó má tún jẹ́ tayé mọ́ o. Bẹ́ẹ̀ ni kó ṣe bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, àṣẹ. Ṣègè dánimọ̀ ńgbò bá dọ̀run, ọmọ pé ó lójú ẹni téèyàn ń bá ta kàngbọ̀n. Èmi ò ṣe é bá ta kàngbọ̀n, wọ́n gbógun àbúrò mi padà. Kí ni ká ti gbọ́? Dánimọ̀ ọmọ bàrà ó dọ̀run alákejì fún ọ. Ah! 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 Yeah! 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 Ah! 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 Ah!
Ẹni láà lè ṣe ló ń ṣe o. Àfojúdi ẹ̀mọ́ lélẹ̀.
Bó ti wo mi ṣe ló dàbí kí n mọ sunkún.
Àfojúdi
Bàdà kò yé mi o, bọ́rọ̀ tí ń rí yóò yé mi o.
tájà fìdí ló jẹ́ kó dẹ̀ o.
Ń gbìyànjú wá ṣiṣẹ́ ṣiṣẹ́ tá a jèrè, àbí irú ẹ̀ṣẹ̀ wo la ṣe lọ́hùn gan rí? Ẹ bẹ́yẹn bá gbé property kalẹ̀ tó fẹ́ ta nínú kí ẹ ná ná kùnà, nínú kí ẹ ná tán o, kí ẹ pa àwọn mówó bọ̀, kí wọ́n sì mọ̀ sí mọ́. Kò yé mi o.
Èyí tó wá burú jù òun lè tó ṣẹlẹ̀ last year, nígbà tí èèyàn ti like property tó dẹ̀ débẹ̀ tó gbé cash dání, Léyìí wípé mo kàn rọra sọ fún yín pé à protocol tọ̀dọ̀ wa o, àfi kẹ́ lọ san owó sí báǹkì àkìgbà cash. Lẹ́nu yẹn ló dẹ̀ ti receive call, pápápá ọ̀rọ̀ dẹ̀ ti change. Wọ́n dẹ̀ gbówó fún wa mọ́.
Gbàdá, ìwọ ọkọ yín okù, ìwọ ló bá yín jẹ. Ní tó ti mọ̀ pé títí ń ṣẹlẹ̀ sí nǹkan kan bá wa jà ni. Bí wọ́n ṣe gbowó wá wọn, ta ní gbowó lọ́wọ́ wọn? Èwo làbúrò sanwó sí báńkì? Ìbá àlá lówó tá a san sí báńkì. Ọba gbà sọ́wọ́ ni bí wọ́n bá tiẹ̀ gbowó wá gan, ó ní kí wọ́n ṣe transfer sọ́dọ̀ rẹ̀. Gbàdá, gbàdá, èèyàn kan ní í ṣe àwọ̀, ayé ń ṣe àwọ̀.
Lẹ́yìn oṣooṣù lásán wọn.
Mi ò mọ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Ẹ kú jókòó sọ.
Ah, báwo jàre?
Ẹ rà sọ. Ẹ má bínú.
Ṣé ìyá wa?
Ọkọ mi, ọkọ Gbàdámọ́sí, bí mo ṣe wà nílé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni mò ń fetí kọ́.
Ọ̀n kẹ́tí sọ̀rọ̀ wa tá à ń sọ. Irúgbó ní kàtàkàtà èyí ń bẹ̀rẹ̀ sí ọ.
Ẹ má bínú. Ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí fún àǹfààní gbogbo wa náà ni. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ó ń ta mí lára nínú ilé. A fẹ́ bẹ̀rẹ̀ program kan church wa ní Ẹ̀rìmọ̀ Great Temple. A fẹ́ bẹ̀rẹ̀ revival kan. Àmọ́ tẹ́ bá mind, torí pastor wa dìde sọ fún wa pé gbogbo ẹni tó bá ní ìṣòro lórí business wọn, lórí iṣẹ́ tó fẹ́ dáwọ́lé ni, lórí nǹkan kan tẹ́lifọ̀dì ṣàfẹ́ dáwọ́lé tí ò yọrí sí rere, pé ká invite gbogbo wọn wá sí church níjọ́ yẹn. Tẹ́ bá wá mind, gbogbo nǹkan tẹ́ sọ kalẹ̀ yìí, mo lè wò pé ká jọ lọ sí church. Ó dẹ̀ dá mi lójú pé Ọlọ́run máa ṣe ìyanu lágbára Ọlọ́run. Ọlọ́run á ṣe ìyanu.
Ká lọ sí ṣọ́ọ̀ṣì tọ̀dọ̀ yín. Èmi àti Gbàdá ọ̀rọ̀.
Ó dà.
Á wá sí ṣọ́ọ̀ṣì yín.
Ó dà, kò burú. Tẹ́ bá ronú sí, ẹ jẹ́ kí n gbọ́.
Ó ṣe jàre ìyá wa.
Ẹ jẹ́ bá yín wo oúnjẹ tí mò ń sè lọ́wọ́.
Ó ṣe, ó ṣe gan.
Ẹ kú jókòó.
Ó ṣe jàre, ó ṣe. Obìnrin dáadáa.
Obìnrin dáadáa kí ni wọ́n ń sọ? Obìnrin dáadáa bó? Ṣé o rí pọ́rọ̀ obìnrin lásán lélẹ́yìí ń sọ ni?
Ẹjọ́ ẹ̀kọ́.
Gbàdá, gbogbo ohun tí àpẹẹrẹ gbogbo ohun tó ń rí yìí, ọjọ́ ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì.
Wọ́n níbi tí èèyàn bá jáde dé ló máa ríran dé. Èyí tó ń mọ̀ lòun ń sọ yẹn. Ṣé ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì tó jẹ́ wípé ń sin náà máa ní pé kẹgbàwé ọjọ́ 3, ẹgbàwé ọjọ́ 7, ẹgbàá 21 kádùrá tó gbà lọ́nà.
Ọ̀rọ̀ Ọlọ́run bí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì kì í yá bọ̀rọ̀bọ̀rọ̀ bí ọba gbà lóòótọ́ ayọ̀ pẹ́ àní tí ọjọ́ yá kíákíá.
Kò ṣe torí ẹ̀ gan-an ó pẹ̀lú tí mo ṣe wà. Èmi ní bàbá kan láti kékeré ní èmi àti wọn ti jọ wà.
Ẹ ṣègùn.
Ẹni tí mo sọ yìí kò gbọdọ̀ rí mi nínú ìpọ́njú báyìí kó sọ pé òun ò ní dá sí i. Mi wá mọ̀ bí wọ́n bá ṣe rò tó o bá ní pé bóyá mò ń tọ́jú ilé tó bá yẹ pé kájọ débẹ̀.
Ah, irú ìbéèrè wo ni Gbàdá ń béèrè? Kájọ lọ àbíbó já lọ. Ègbó lálọ àti pé ń bọ́ ní gbé.
Bí ọjọ́ Tuesdays ni wọ́n máa ń wà tí wọ́n lè ráyè rí wọn. Ebe ni Monday.
Ọ̀la Tuesday.
Àyájọ́ ọ̀la.
Àmúṣetán.
Tábà máa bá wọn lọ. Aago 10 ni o. Ibi tí problem èmi wà nìyẹn. Torí pé wọ́n sìn oorun àsùnbẹ́ bá ń gbèrè yìí, èmi ò mọ ohun tá a fẹ́ ṣe sí.
Oorun yìí náà kì í ṣẹ̀bi èmi, àbùdá ni.
Èmi á dúró díẹ̀ di aago 10 nílé. Tí ó bá ti ń di aago 10:30 tí mi bá ti rí ẹ, mo ń lọ tèmi nìyẹn o.
Mọ́ lọ lẹ́yìn mi o, Gbàdá mọ́ lọ lẹ́yìn mi.
Ọwọ́ ẹ ló kù sí, kò sí wàhálà.
Aago 10 yín ń bọ̀.
Kò sí problem.
Ṣé kí n bọ́ lẹ́nu àbí ká pàdé lọ́fíìsì ká gbàbẹ̀ lọ?
Wá bá mi lé, wá bá mi lé, wá bá mi lé. Torí tòsí ọ̀dọ̀ wa, wá bá mi lé o.
Èèyàn kan ní ń tàfà sí àwọn èèyàn kan.
Kò ń ṣojú lásán ní orúkọ mi yẹn mọ́. Kò ń ṣojú lásán.
Ó ṣàkótọ́jú ọkọ ẹ̀ ṣá.
Ah ah, jọ ṣé mo níṣẹ́ méjì tí mo gbà nílé ju kí n máa tọ́jú ọkọ mi, kí n máa ṣàpọ́nlé ẹ̀, kí n make sure pé ó wà okay, jẹ omi ọkàn dẹ̀ balẹ̀. Bàbá Jọmilójú, ó wá dìgbà ọba.
Ìyá jọ mi lójú. Ìyá jọ mi lójú. Kò sí orin tó máa ń kọ láyé tí n bá ti ń jáde. Ó dìgbà wo, dìgbà wo ló máa ń sọ.
Ẹ ṣé kò dà bẹ́ẹ̀?
Ó dà bẹ́ẹ̀ lóòótọ́. Àmọ́ mo fẹ́ kó mọ kíní kan pé mo ń sá tọ̀sán tí mo ń sá sósì torí àtijẹ́ wa àtàwọn ọmọ ẹ̀ náà ni.
Bàbá Jọmilójú, mo mọ̀ pé torí tiwa náà ló ṣe lọ tó ń bọ̀. Àmọ́ ó yẹ kó máa consider wa náà. But the last time táwọn ọmọ ẹ wálé láti school, wọ́n complain. Wọ́n ní àwọn ò rojú daddy àwọn ńlẹ̀, àwọn miss ẹ, ò ráyè táwọn, ò ṣe kinní kan, àfiṣẹ́, àfiṣẹ́, àfiṣẹ́. Èmi ìyá wọn kan tí mo wà ní gbogbo ìgbà. Èmi náà miss ẹ. Nítorí ò kí ń gbélé gbogbo ìgbà iṣẹ́, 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 iṣẹ́ ni. Tí ẹ máa consider wa náà now.
O miss me. Ṣé o rí o normal kò miss me? Mo fẹ́ kó mọ̀ kan pé gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò. Ṣé ó ti yé? Àsìkò tí mo wà yìí, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Nítorí ẹnìkan torí ọ̀la ni. Ṣé àwọn ọmọ tó ń sọ yìí, wọ́n sì máa rí mi pẹ́pẹ́pẹ́ dáadáa.
Ìyá Jọmílójú, fi rẹ̀ lọ́kàn balẹ̀. Kó dẹ̀ máa wò ó, kò síbi tí mo lè wà láyé yìí. Mo máa ń rántí ọ̀rẹ́ time to time ni, torí pé ilé lọ́kàn mi máa ń wà. Mo fẹ́ kó fi rẹ̀ lọ́kàn balẹ̀, ṣó ti gbọ́?
Ó dáa, tí gbọ́ yẹn.
Ìyá Jọmílójú, mo fi ipò tí rí alert change tí mo ṣe sí.
Mo ti rí.
Tó bá tún need anything, jẹ́ kí n mọ̀.
Má fà láti bribe mi, ṣé o ti yẹ? Má fowó bribe mi, má dẹ̀ fi bo ọ̀rọ̀ tá à ń sọ mọ́lẹ̀. Ṣorí tibí tí mò ń bá ẹ sọ yẹn, ó ṣe kókó sí mi gan ni o. Ah, àìmọye nǹkan tí owó ò lè ṣe o.
Mo mọ̀.
Bàbá Jọmílójú, jọ̀ọ́ torí Ọlọ́run, kékeré ara mi ni mí o. Òun kọ́rọ̀ mi kò yẹ jù báyìí lọ.
Ẹ mo ti gbọ́ ma.
Ṣe gbogbo nǹkan lówó lè ṣe o. Bàbá Jọmílójú.
Mo ti gbọ́, ọ̀rọ̀ ẹ ti yé mi.
Bàbá Jọmílójú.
Ẹ ìyá Jọmílójú, ìyá Jọmílójú, ọ̀rọ̀ ẹ ti yé mi. Mo lọ. Ok, ẹ later ẹ.
Ẹ kò take care.
Máa pè é tó bá ti tán.
Ọ̀dà sí wàhálà.
Later.
All right, my dear.
Ẹ wá o, tí bàtà bá ń gbọ́n ó ṣetán àti ìyá
Ìyá Yorùbá, kí ló tún bá dé gangan? Kí ló tún ṣẹlẹ̀?
Mo jẹ́ ń gbọ́ràn, jẹ́ ń sọ fún ẹ, gbàdé pé mo wá iṣẹ́ lọ́fíìsì ọmọ òbílẹ̀ paraku ni. Ẹ jọ̀ọ́ tó lọ, ṣé lè lọ́ka sí iṣẹ́ tá à ń ṣe kọ́ lọ́fíìsì yìí? À ní ṣe dábàá wí tàwé lọ, ọ̀gá máa dé, àánú ẹ̀ òun fún lágbájá ní mọ́tò, òun fún tàmẹ̀lò nílẹ̀, iṣẹ́ gan-an wo gan la ṣe fọ́gà.
Ṣé nǹkan tó ń sọ yẹn? Èmi ò kúkú rí nǹkan tó bá dì ní. Bó nǹkan tèmi kàn mọ̀ ni pé ọ̀gá ta ní ọ̀gá dáadáa ní ọ̀gá onínúure ni. Wọ́n máa ń ṣe fọ́nílé, wọ́n máa ń ṣe fàlejò, wọ́n tún máa ń kaṣọ fáwọn ọkùnrin.
Bẹ́ẹ̀ni òṣì ẹ sọ òótọ́ ni wọ́n pàṣọ fáwọn ọkùnrin tó náìsì ni ẹ ti ya wèrè wẹ́nu wọn ti polo ẹ fẹ́ balẹ̀ iṣẹ́ jẹ́. Ṣé yín ò gbàdúrà kẹ́ṣẹ́ kékeré kó o ládé ni? Ṣé gbàdúrà tó ní kálukú ń gbà lójoojúmọ́ ayé ẹ nìyẹn? Ẹ gbogbo owó yìí náà dẹ̀rẹ̀ àjọ lẹ fi ń dá on the 24th of every month lẹ́ ń gbà mọ́ wọn bẹ́ẹ̀ ṣe ń gbàjọ. Ẹ ṣé nǹkan gidi kọ́ lẹ fi ń ṣe? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kán bá mi mú yín lọ sí site torí ẹ̀ mọ àwọn tó wà site tó ń ṣiṣẹ́ ní òòrùn yẹn gọ́gọ́ lẹ ṣe ń ṣòṣì. Ẹ wo ni ẹ wo ẹ ṣe rí kọ́lọ̀ kan náà lẹ wá ní irun ló yàtọ̀ nítorí ẹ ti gbó, ẹ ti dàgbà, bẹ́ẹ̀ lẹ fẹ́ gbégbá olóṣòṣè àwọn rosco gan ní rí ti yín rò. Òótọ́ ni àwọn ọmọ 15, 14, 16 àwọn olóyè wà lójú ọjà tó lè gba 5,000, 10,000, 20,000. Ẹ̀yin ọ̀dọ́ wọn bá ìdájí ẹ bá rẹni gbé 1,000, 1,200, 1,500. Báyìí máa èmi gan ọ̀fadà ló máa fi kó gbogbo ṣọ́ọ̀bù lọ. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí, irú company tèmi ti wá yẹn gangan tí mo lò 10 years tí o sì promotion, mo gbàgbé ẹ̀fọ́ mi.
Ìjọba àbínú, kí ló dé? Ọlọ́pàá ìwọ̀n tèmi, kí la ṣe fún ẹ?
Ọlọ́run ti wá mo yọ̀ fún yín, mo ti record gbogbo wọn fẹ́. Ẹ̀hẹ́n, máa wá fi kún, máa sọ fọ́gà ẹ mọ̀ ká máa wo kọ́kọ́ lórí DSTV iléeṣẹ́ Ajíbádé tó ń gbowó ẹ sọ bídì máa sọ fọ́gà.
Ta ni o? Máa bọ̀ lẹ́kùnlé, ta lolúwa rẹ̀?
Ẹ ra sà, èmi Gbàdámọ́sí ni.
Ah, Gbàdámọ́sí.
Inú mi ti ẹ̀dùn pé mo bá yín.
Ọmọ àtọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú. Mo ti wò yín ní ọ́fíìsì láti mi rí náà, mo ń bọ̀ lẹ́kọ̀ọ́ lẹ̀. Bàbá, nǹkan rọ́gbọ̀ o.
Ẹ fọkàn ara rẹ balẹ̀. Ọ sáà mú mi lókè gúlégúlé, kí ló dé? Fọkàn balẹ̀, kí ló ṣẹlẹ̀?
Mo ṣàkàn mọ̀ wípé èèyàn ò lè lẹ́ni ní mọ̀sùn láyé kó mú kíkan. Ẹ délé wà kí àrùn lè máa jẹ yín.
Ẹ gbé kinní òfin jókòó náà. Tiẹ̀ gbé àpótí kò fi jókòó. Fọkàn rẹ balẹ̀. Ẹ kí ló ṣẹlẹ̀?
Bàbá, inú mi dùn pé ẹ mọ̀ṣẹ́ tí mò ń ṣe. Kàtàlẹ̀ kàtàlẹ̀. Èmi àtọ̀rẹ́ mi lájọ ń ṣiṣẹ́ tẹ́ mọ̀. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ sí àwa méjèèjì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ò tiẹ̀ yé mi rárá. Mi lè sọ pé kí nǹkan tó rí lè ṣẹlẹ̀ gangan rè. Àbí èwo ni kí a máa mú kọ́sítọ́mà dé orí ilẹ̀ tàbí ibi tí property bá ṣàwà, tá a bá ti mú wọn débẹ̀ kọ́dẹ̀ sanwó, nǹkan mi là máa gbọ́. Ọ̀rọ̀ máa change ni. Ẹlòmíà kan máa gba kọ́ọ̀lù òjijì kan gba di pé owó tá a ti fojú rí báyìí. Ẹ sà, wọ́n á rò pé kí ló ń rí lè ṣẹlẹ̀ sí wa, kí ló ń rí lè ṣẹlẹ̀ sí wa. Ẹ téèyàn ò bá fura nǹkan kan máa ní. Mo ṣe wò pé ẹ wo, ó sì ń da fún ẹni tí kò ní láárí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ máa yí padà ti irú tiwọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni tó ti wá ní láárí tó bá sọ pé yẹn tún náà yí padà, ṣé àwọn pọ̀ burú?
Ah, ó burú o.
Ẹ dẹ̀ lè wá ń bí kírú ìyá yẹn máa jẹ wá o.
Sórí bí Bẹ́lẹ́dùn àti tètè tọ́ǹdì tó wáyìí náà ló dáa. Wọ́n bí wọ́n bá ń dìyàn, èèyàn máa ń lóògùn sọ̀yẹ́ ni. Ọlọ́run ló ní kí èrò tètè sọ. Ẹ̀yin lẹ̀ fura, ẹ̀yin lẹ̀ mọ̀túnmọ̀ ṣẹ́ tẹ̀ ń ṣe. Iṣẹ́ ayé lẹ̀ ń ṣe. Iṣẹ́ ayé lẹ̀ ń ṣe. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, wọ́n ní bí ẹrù bá kọlẹ̀ tọkọ òkè, ó níbi kan tá a gbé sí. Fọkàn rẹ balẹ̀. Ń bọ̀ wá ná. Ń bọ̀.
Ẹ̀rù bà mí ń gbà ọ sáré wọlé tó wàá mí lókè lókè.
Ẹ dá mi ṣàánú mi. Ah, kí ni ká ti gbọ́? Kí ni ká ti gbọ́? Ẹni tó ti rí jẹ tẹ́lẹ̀ kó máa rí jẹ mọ́. Ah, Ọlọ́run máa pa ká dáradára o.
Gbàdàmọ́sí. Ẹ̀yin Gbàdàmọ́sí. Yóò dà fún ọ. Èkejì rẹ tẹ́ jọ ń ṣiṣẹ́ ńkọ́?
Ẹ gbogbo ẹ̀fọ́ ọ̀rọ̀ tí ẹlẹ́ oníranù ni ó yẹ ká jọ máa bọ̀ ní o. Nígbà mi rẹ̀ kò ti ń pẹ́ jù. Ẹ wò, ẹ jẹ́ kí mi tètè wá, ó ká wa lára jura wa lọ.
Ọkà yín lára jura yín lọ, a gbọ́dọ̀ ṣe gbogbo ẹ̀ papọ̀, ká kó papọ̀ ni. Mo mọ̀ pé bí mo bá fà ìkara wọn àtẹ̀lé lẹ́yìn méjèèjì tí wọ́n sì wá rọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ń ṣiṣẹ́ o, ẹjọ́ ń ṣiṣẹ́ papọ̀ náà, a gbọ́dọ̀ di ẹrù yìí papọ̀ ni. Torí ó ṣeé ṣe kó jẹ́ pé lára tiẹ̀ ní nǹkan tí ó jẹ́ kówó wọlé fún yín, kó jẹ́ pé lára tiẹ̀ ló wà. A gbọ́dọ̀ ṣe é papọ̀ ni. Tó yẹ ọ, kíní ń bẹnu kíní kò rí.
Owó ẹyọ.
Owó ẹyọ lásán kọ́, mú un. Ọ̀nà méjèèjì ló kó torí tiẹ̀ ọ̀kan, tọ̀rẹ́ rẹ̀ ọ̀kan. Ṣé orí kíní tẹ́ ẹ kó lọ́wọ́ yìí? Ẹ fi rọrí sùn ni o. Ó fún kejì rẹ lẹ́ẹ̀kan kó fi rọrí sùn, ìwọ náà fi tiẹ̀ ó fi rọrí sùn. Nǹkan tẹ́ ẹ bá wá rí lójú oorun, bóyá lálẹ́ lá ni tàbí ẹ rí nǹkan kan, gbogbo ohun tẹ́ ẹ bá sàtì rí lójú oorun, ẹ̀yin ẹ máa bọ̀ wá kẹ́ wá ṣàlàyé fún mi lórí rẹ̀ láṣiṣẹ́ lé.
Ẹ mo dúpẹ́, ẹ ṣé bàbá, but lórí eléyìí tí mo torí ẹ̀ wá gan-an tí mo sọ, mo rò pé bóyá ẹ máa fún mi ní nǹkan kan, bóyá gba ogun ló máa fi eléyìí sí ara o bí ẹ bá ti fẹ́ lọ fi iṣẹ́ wa bí kò yé mi.
Ọ mọ̀ pé ihun tí mo ṣe fún ọ tó bá yẹ pẹ́ lòmíì ni, ọ̀tọ̀ ni bí wọ́n ti gbọ́rọ̀ rẹ̀, àmọ́ ẹ̀jẹ̀ mi ni ọ́. Yìí ń gbọ́dọ̀ ṣe nǹkan àbòsí tàbí kí n ṣe nǹkan tí ò yẹ kí n ṣe. Bá a bá fẹ́ báyìí ṣiṣẹ́, a gbọ́dọ̀ kọ́kọ́ wo ibi tí nǹkan yẹn ti ń bọ̀ wá, ibi tí wàhálà ti ń bọ̀ tó ti ń bá wọlé sí ara ẹni wọn kó tó di pé a ṣoògùn fún un. A gbọ́dọ̀ òjò gbọ́dọ̀ sún sí hàn ká máa nàdó sí hàn yìí. Túmọ̀ ohun tí mo ṣe fún ọ nu ẹgbẹ́, a gbọ́dọ̀ kọ́kọ́ mọ bí òjò sún sí ká tó mọ bí tá nàdó sí.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ṣé gan.
Ìtumọ̀ rẹ̀ nu pẹ̀lẹ́.
Àwọn ọmọ mi nǹkan.
Ó ti jáde, ó ti jáde.
Ẹ bá mi kí wọn. Màá fún mi ní jẹ́ kó pẹ́ pọ̀ ọ̀la. Alẹ́ la máa ṣe. Èmi àti ẹ̀ máa rí yín lọ́la lọ́la.
Ẹ tètè ṣe o, ẹ tètè ṣe, ẹ tètè ṣe.
Ẹ ṣé gan sà.
Ọmọ yẹ ọmọ nǹkan kan kò mọ̀ pé téèyàn bá ṣoògùn fún yàn, èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ wo ibi tí jàǹkáríwọ̀ bá wà nínú ayé ẹ̀ kó tó di pé èèyàn ó ṣe nǹkan tó bá yẹ fún.
Pé mo mọ̀ wàrà lé mi, kì í ṣẹ̀ṣẹ̀ o, kì í ṣẹ̀ṣẹ̀ rárá.
Gbàgbà kì í ṣẹ̀bi mi náà. Sórí bó ṣe kúrò lọ́dọ̀ mi níbí ìlànà, ah, ṣe ni mo bẹ̀rẹ̀ sí pọ́ọ̀jì. Mo pọ́ọ̀jì dìjájí ní bí after 5 kí n tó rọrùn sùn. Mi ò mọ̀ àfi bíi pé ọwọ́ bíi níbi ọwọ́ ẹ̀yìn báyìí ni wọ́n fẹ́ gbà mú mi ni. Mi ò mọ ohun tó dé. Dákun, kí láá ṣe báyìí?
Tó bá jẹ́ pé èèyàn kan ló ní di assistant ẹ̀ ń sìn tó wá ṣe bẹ́ẹ̀ yẹn fún wọn, á máa bínú pé àtọ́ bá dẹ̀ jẹ́ pé tiẹ̀ ni kò ní ṣe bẹ́ẹ̀, láì mọ̀ pé gbèsè ayé tiẹ̀ gan òun ló fi ń ṣeré yìí.
N fi ṣeré, ó wáyé bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà, mo ti gbọ́ ọ̀rọ̀ wa ká wa lára jura wa lọ. Òun rè. Ògùn ní abẹ́nú gọ̀ǹgọ̀. Bẹ́ẹ̀ ni, àtàkéré kò ṣe kí bójú.
Ogun rèé.
Òun rèé o. Méjì ni wọ́n fẹ́ mi ní tèmi, títọ́dọ̀ ẹ lélẹ̀. Wọ́n ní pé kí a fi sí gbèrè sùn. Wọ́n ní gbogbo ohun tí a bá ti rí yẹn ká rí dájú wípé àpò aṣọ gbogbo ẹ̀ fáwọn pátápátá, ibẹ̀ làwọn ti máa bẹ̀rẹ̀.
Ah, Ọlọ́run ṣe ohun tó ṣàlàyé kúlẹ̀kúlẹ̀ o. Ẹ̀mí ti ń rí lọ́wọ́ ẹ̀, mo rò pé nǹkan tá a fò mí lò ni. Nígbà tó kéré bóyá ń lò bí ògùn.
Fomi lo kíni? Ah, wàhálà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn o. Ah, má fomi lo, má fomi lo ìgbèrí náà ní ọ́fíìsì, ìgbèrí abẹ́ pílò.
Tí a fi sí gbére, ṣe tọ̀dọ̀ tèmi lè yí.
Lọ́dọ̀ ẹ̀ rè.
Ìwọ ní tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ dákun, ṣé eléyìí ò ṣáà di oorun sísùn lọ́wọ́?
Oorun gangan ló ń bá ṣiṣẹ́. Oorun ni nǹkan tó kàn ṣẹlẹ̀, gbogbo oorun kí oorun tó ń kó lè sùn, kó o sùn fọjọ́ 3, má gbàgbé ohun tó o bá rí o.
Ẹ̀yin lè gbàgbé. Wọ́n bá ti ṣe pé nǹkan ṣe ọpọlọ mi. Jẹ́ tọ́jú ẹ̀, jẹ́ tọ́jú ẹ̀ kí n wá sí ọ̀.
Iṣẹ́ òkúkú rere ṣẹ́, ọmọ Ádámọ̀ ló ṣokùnfà. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, ilé ayé ló mọ̀. Sàn láàrin ajé ni mo ní pẹ́ kọ̀rọ̀.
Wọ́n ní gbogbo ohun tí ń ṣe á pátápátá ń rí lójú ọ̀run kọ́ fi hàn mí.
Ìró aláǹgbá
Dákun fi hàn mí jẹ́ ń rí bọ́ bá ti ṣẹlẹ̀ gangan ni o.
kì í mọyì Ọlọ́run. Àfi tí tó kù bá yọ̀bọ. Àtòrí àtìkà ikán kò kí ń gbé. Ìgbà tí jó bá yẹn ni là kúrò lójú agbo. Mọ́rẹ́mí.
Òkè ọ̀dà o. Àpárò kò ìyẹn ò ga jù kan lọ. Àfẹ̀yí tó bá gorí ebè. Tó bá sàdá sókè ìyẹn ní gbàngàn. Ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀ ẹ̀yà kọ́gbọ́n.
Irú lórí burúkú ò lélẹ̀, àbí kò fẹ́ dá fọmọkùnrin ni?
Kí ló ṣẹlẹ̀?
Olórí burúkú kan mọ̀ ní gùn mí lẹ́sìn. Èmi àti gbàdà ní wèrè kan gùn wa lẹ́sìn.
Wèrè kan ń gùn yín lẹ́ṣin?
Ẹ wèrè kan tá a jọ ń ṣiṣẹ́ ni.
Níbo ló ti ń gùn yín?
Wo kò lè yí ọ, kò lè yí ọ. Mo wòye náà pé ọ̀rọ̀ yóò lè jójú lásán. Ibi ọ̀rọ̀ tí ń wọ́ wá rè.
Ẹ wo, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ ò yé mi o. Lédè wá kígbe látọjú oorun bẹ́ẹ̀ yẹn.
Kò yí ọ, kò yí ọ, ọ̀rọ̀ obìnrin ló ń sọ. Sórí ìgbésẹ̀ kan wà tí mo gbé, ìgbésẹ̀ òun gan ló wá fún mi lọ́nà àbáyọ báyìí. Mo ti rí bí ibi ọ̀rọ̀ mi ti ń wọ́ wá, mo ti mẹ́ni tí ń ṣe mí. Olóbùkún kankan mú èmi àti Gbàdàmọ́sí, èyí sì ń gún wá lójú, ó sì ń gún wá, ó sì ń gún wá lẹ́sìn. Abájọ náà, abájọ tí bá sùn gbà mí, tí bá jí bá yóò ti rẹ̀ mí kí n tó jí. Àṣewèrè kan ní gùn mí lẹ́sìn.
Àlálẹ̀ látẹ̀ fi kígbe báyìí.
Sórí ilẹ̀ tí ó tó mọ́ lọ dẹ̀ yìí, nígbà tí ó bá fi mọ́ tá a rojú ara wa láàárọ̀ la, èmi ò fà wàhálà o, wàhálà tí wọ́n fà rí lèmi ò fà.
Ẹ jẹ́ má fa wàhálà kọ̀ọ̀kan síra yín lọ́rùn. Irú wàhálà wo lẹ ṣe fẹ́ ló máa fà tójú bá mọ́? Ẹ wo, ẹ ń ṣe sùúrù o, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ká sùn padà o.
Èmi ò sùn, bí n ti jókòó tílẹ̀ ò fi mọ́ ni.
Ẹ sùn.
Irọ́, kí n sùn kéèyàn kan tún mú mi gùn mo lẹ́yìn gùn mi lẹ́sìn tó ní n sùn. Èmi ò jókòó tílẹ̀ ò fi mọ́ ni o.
Ẹ jókòó.
Ayé ọmọkùnrin bàjẹ́. Mo rò pé ọ̀rọ̀ yìí ṣojú lásán.
Àsúré tètè kò ní kọjá ilé.
Ọ̀làríwájú ọmọ Arísẹ̀gí ṣògbó ni. Ṣé torí àlá lásán lásán òun lákọ́gì rẹ̀ ṣe wá ń sòde? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo fẹ́ kó o mọ bí mo ṣe tó, mo fẹ́ kó o mọ rírì mi, òun ni mo ṣe ró ọ lágbára lójú oorun.
Mọ́remí Àjàsọ, Mọ́remí Àjàsọ, eléyìí tó ṣe mí kàyéfì. Òótọ́ mo bára mi tí mò ń gbé ẹbọ lọ lójú àlá, àmọ́ ẹni tí ń gbẹ́bọ ó mà jọ mí púpọ̀. Nǹkan tá a kàn fi yàtọ̀ ni pé èmi máa ń dárun bọ̀ sí, àmọ́ tiẹ̀ ó kàn ra ní gòtí lásán báyìí. Ohun tó tún wá ṣe mí kàyéfì ni pé ẹbọ òru ló ń gbẹ́bọ, ọ̀sán níbi bí ọmọlúàbí ní hòhò ni mò ń gbé ẹbọ òun lọ. Nígbà tí mo gbé dé oríta mẹ́ta tí àwọn èèyàn ń wò mí lọ́tùn tó ń wò mí lósì, bí mo ṣe gbé ẹbọ òun lẹ̀ báyìí, mo kàn ríra mi pé mo pòórá ni. Bí mo ṣe pòórá báyìí ni mo tají. Eléyìí ló ń ṣe mí kàyéfì. Mọ́remí Àjàsọ.
Ọlárẹ̀wájú, ìṣẹ̀dá rẹ lórí hùn. Bẹ́ẹ̀ ni, àrà tó bá sì hun ìṣẹ̀dá ẹni, òun ni mo ń fi ní dá. Àrà tó hun ìṣẹ̀dá rẹ, òun ló dáhùn.
Ìṣẹ̀dá mi ni mo rí. Mo rí ní ẹja sọ pé agbára mi tó ti lékan sí i.
Bẹ́ẹ̀ ni.
Ah! Àwọn ọ̀tá mi kọ̀jọ̀gbọ̀n. Ẹni bá ń porí èmi Ọlárẹ̀wájú ọmọ Arísẹ̀gí ṣògbó ni nílé wọn, wọ́n máa kú lékú ni, àrùn kárùn wọn ṣe wọ́n ni. Ah! Mọ́rẹ̀mí, eléyìí tó ṣe mí kàyéfì.
Ọlárẹ̀wájú, ó dìgbà kan náà.
Yóò mọ dún ọ ṣe, yóò mọ ṣe é ṣe fún ọ. Èmi Ọlárẹ̀wájú ọmọ Arísẹ̀gí ṣògbó ni. Ah! Ọmọdé pápá bá dá ìsapá apá, bí wọn bá dá ìsọ̀ rókò ìrókò ló máa korí tán. Ẹni bá dá ìsọ̀ èmi Lárẹ̀wájú ọmọ Arísẹ̀gí ṣògbó ni, ọmọ máa rò kú ọmọ kú ni.
Kò má ní sùnà.
Tálẹ́bìrì. Ọ̀gá yín Ọlárẹ̀wájú ni mo bẹ̀rẹ̀.
Ọ̀gá wa.
Ṣé ẹ mọ̀ mí?
Mi yóò jojú ẹni tí mo mọ̀.
Ẹ lè mọ̀ mí. Ṣé rí ọ̀gá yín Ọlárẹ̀wájú? Ń gbòde láti Kánò àbí Pọ́ńdògèrè àbí ibi tí olórí ibú ẹ̀ ti lọ ṣiṣẹ́ tí ẹ ti mú wá sílẹ̀ Yorùbá ń bí. Ń bọ̀ kọ́kọ́ dé àwọn táwa ń kọ́ńṣẹ́, à ń talé, à ń ralẹ̀, à ń ralẹ̀, à ń talé, àwọn ni wọ́n kọ́ńṣẹ́. Olóbùkún rẹ̀ mo wá rí òun kọ́.
Ẹ tó lè rọ́gà wa, ẹ fi ní fọ́ọ̀mù o.
Ara fọ́ọ̀mù bẹ́ẹ̀ ni, ṣé ẹ gbé fọ́ọ̀mù wá fún mi nísìnyí?
Ẹ bá ìmọ̀ náà yára, ìmọ̀ náà ṣífẹ́ náà, ìmọ̀ náà ìmọ̀ dàbẹ́rù o.
Ẹ jọ ẹ fẹ́ kú papọ̀ ní.
Ẹ dàbẹ́rù ni ní àgbàkùnrin, ìfẹ́ dàbẹ́rù àbí ìmọ̀ dàbẹ́rù o.
Torí àtìkà ikán kò kí ń gbé.
Olórí burúkú
Ìgbà tí jó bá yẹn ni là
ọ̀gá yìí dà ọwọ́ àlẹ́ àwọn ọmọ olóbùkún rẹ̀ ó sì wà lé. Àwa táwa níṣẹ́ ṣe tá a máa ń ṣiṣẹ́ làwa ti máa ń jí débi iṣẹ́ láàárọ̀. Olóbùkún ó kẹ́yìn dàdá dídí dàgẹ̀dẹ̀ lúná yìí, ó wọṣọ búlù sí lọ́rùn oko yín, ó fi ṣe security. Ayé yóò bàjẹ́ pẹ̀lú ẹ̀yìn ká dá fún gbogbo yín papọ̀. Ọ̀gá yín fẹ́ lo ògo tàwa, ẹ̀yin yà lo ògo ọ̀gá yín mọ́gò ni o. Ẹ jẹ́ sọ kíní kan fún yín, wọ́n padà bọ̀, ìpadà bọ̀ ni.
Ibi pẹlẹbẹ ló wà fi lélẹ̀ ẹ̀yà kọ̀ọ̀kan. Ìró aláǹgbá kò jọ tọ̀ ni. Olójú kan kò kí ń mọyì Ọlọ́run. Àfi tí tó kù bá yọ̀bọ. Àtòrí àtìkà ikán kò kí ń gbé.
Ó padà bọ̀.
Ìgbà tí jó bá yẹn ni là kúrò lójú agbo. Mọ́rẹ̀mí, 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 ayé mi lókè àdá o. Mọ́rẹ̀mí, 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 ayé mi lókè àdá o.
Super D.
Ìró aláǹgbá kò jọ tọ̀ ni. Olójú kan kò kí ń mọyì Ọlọ́run. Àfi tí tó kù bá yọ̀bọ. Àtòrí àtìkà ikán kò kí ń gbé. Ìgbà tí jó bá yẹn ni là kúrò lójú agbo.
Láríwájú, ayé rẹ̀ ò ní dá ká dá fún ọ. Ká dá fún ọ. Olórí burúkú ni ọ. Láríwájú, ó mọ̀ mi. Ó gbọ́dọ̀ sọ pé ó mọ̀ mi. Àwa dẹ́ni iṣẹ́ ìkó tó máa ṣe, ò nílò mọ̀ mi. Ọmọ Gbàdàmọ́sí ọ̀rẹ́ mi. Ó wá ń lo kádàrá wa, ó fẹ́ lo ògo wa mọ́ tiẹ̀. Àwa ń rí ọ lójú oorun, òun kú wa bí ẹṣin. Ká dá fún ọ tó ṣe àkè. Ìbẹ̀ lómi ìlànà rẹ̀. Tanimọ́ọ̀nù. Èmi ní tanimọ́ọ̀nù ká dá fún ọ. Ó sọ fún ọ. Mo tó kúkú lójú àdánù mọ́tò mi náà. Kí n kọ́kọ́ bẹ́ gbogbo yín dànù. Mo jẹ́ kìlọ̀ fún ọ. Ibi ògùn tiẹ̀ pín sí, ibẹ̀ tèmi ti bẹ̀rẹ̀. Wò mí dáadáa. Gbogbo tó bá mọ̀ sá kọ́ mọ̀ sá. Ewé tó bá mọ̀ já lọ rè mọ̀ já. Ojú mi.
Ò lè lo ògo tèmi mọ́ tiẹ̀, èmi ò lè gbà fún ọ. Àwa ń ṣiṣẹ́ abájọ náà, kì í ṣe pé nínú ilé ni gbogbo wa gbà ta ni, ṣé bá ń gba létà ni, ẹ́jẹ̀ǹtì kọ́ ni wá ni. Ó wá ń gbádùrú lé yìí, ó ń lu ọkọ̀ bọ̀gìnì, ó ń gbọ́ ọ́fíìsì ńlá. Tó bá dọ́fíìsì rẹ, wọ́n ṣàlàyé fún ọ. Mo ti bà bẹ̀ jẹ́, mo ti bọ́ ọ́fíìsì jẹ́ lónìí. Ìdí ẹ̀ mo sọ, ó tiẹ̀ dá báyìí. Ó lọ burúkú ọ́fíìsì rẹ, mo ti wá lọ sọ́fíìsì o, mo ti bà gbogbo bẹ̀ jẹ́ o. Ọ́ rí mi wò bí ìran. Ayé ayé mọ̀ kúrò, èèyàn mọ́ ní ká o. Ó lọ burúkú sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀, ó dá ẹnì kankan ní jáde lónìí. Gbogbo èèyàn tí ó bá wọ wálé lónìí, wọ́n bẹ́ẹ̀ mi rẹ̀ ń bí, ẹnì kankan ní jáde ń bí. Sọgbọ́ pọlọ́pàá o, pọlọ́pàá, wọ́n ní wọ́n èròjọ́ ògùn ní police station. Pọlọ́pàá àjọlọ kóòtù.
Olójú kan kò kí ń mọyì Ọlọ́run. Àfi tí tó kù bá yọ̀bọ.
Láti ọ̀sán mo ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ní pé kí ló ṣẹlẹ̀, ó sọ nǹkan kan fún mi, èmi ṣáà níyàwó ẹ̀. Ah, kí ló ṣẹlẹ̀ gangan náà, wọ ọmọkùnrin? Má máa pa mí. Nǹkan kan bá ṣẹlẹ̀ kó sọ fún mi.
Nǹkan kan ṣẹlẹ̀.
Nǹkan kò ṣẹlẹ̀, Ajíbádé, nǹkan kò ṣẹlẹ̀. O rí yàrá tó dá ń bíbá ìlànà bó ṣe tají tó ń pariwo, wọ́n ń gún ẹ̀ bí ẹṣin, wọ́n ń gún ẹ̀ bí ẹṣin. Tó bá tẹ̀ lálàá kan tó bá bà ẹ́ lẹ́rù, ṣé bí wàá sọ fún mi, má dé mo lọ sọ́dọ̀ pásítọ̀ mi, wá bá wa pray sí gbogbo yẹn á dẹ̀ ṣe.
Ká lọ sọ́dọ̀ pásítọ̀ yín.
Ẹ̀ nà ó.
Kí lọmọbìnrin fi ń ṣeré bí eré ọ̀ka yìí?
Ìwọ ló kú máa jíṣẹ́ ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Bọ̀tọ́rọ̀ ọ̀rọ̀ ilé bá ṣẹlẹ̀, a máa fi tọ́ Ọlọ́run lọ́rùn ni, a máa fi kọ́ Ọlọ́run lọ́rùn.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, ṣé o mọ̀ pé ìgbà míì wà tí Ọlọ́run yìí tètè ṣe ni? Ọmọ pé wọ́n á ní mò ń bọ̀ wọ Ọlọ́run kò yá lógún ọdún, ó lè mọ ìyá bọ̀rọ̀bọ̀rọ̀, àbí nígbà tó nílé bá fi lé ẹlẹ́ tó bá ní Ọlọ́run mo fi lé ṣọ́, o lè náà gbéra lé òní Ọlọ́run jẹ́ rí nǹkan kó o. Ta lọ́lọ́run kọ́kọ́ dá lónìí wọn? Ṣé o fẹ́ kémi wá ní pé Ọlọ́run ó ṣe kí wọ́n á fọ̀rọ̀ lẹ̀ kọ́lọ́run kọ́kọ́ lọ gbọ́ táwọn tí ń ṣe mí náà? Ẹbí wèrè olóbùkú tó ń pè lọ láàrin iwájú ń bíṣẹ́ wa wọn. Ó ní mo lálàrí tí ń gun èmi àti Gbàdàmọ́sí lẹ́sìn. Ní gùn wa ní gùn wa báyìí, ó ní gbogbo iṣẹ́ táwa bá ṣe kó nìkan ọmọ jẹ fún kíni? Mélòó gangan ni iṣẹ́ òun tó lu ẹ̀ ń ṣe tẹ́nì kó tó máa mọ̀ jẹ́ṣẹ́ mi? Fúnra mi mo fẹ́ jẹ nǹkan mi o. Gbogbo àwọn tí wọ́n ń lo gbàràdá kiri, tí wọ́n ń lo gbàràdá kiri, tí wọ́n fẹ́ lo ìràwọ̀ olú ẹ̀ mọ́ tiẹ̀, èmi ò lè gbà kẹ́ni kọ́kọ́ lo ìràwọ̀ mi o. Ìwọ̀nba tí mo ní fúnra mi mo fẹ́ jẹ nǹkan mi o. Ẹni ẹlẹ́ni ò ní jẹ́ṣẹ́ mi o. Ah, ìwọ ńlá dáadáa. Mo ti lọ bá bẹ̀ jẹ́ o.
Ha.
Mo ah ó fẹ́ sọ̀rọ̀, Ọlọ́run lọ yọ, mo fẹ́ gba ojú ẹ̀ mọ́ gírí ni.
Hey. Hey.
Wèrè náà rí kúbàdì kúbàdì báyìí, ó ga, mo ṣé gíga nìjà ni fọgbàdì kọ́ o.
Ha. Hey.
Mo jẹ, mo dọ̀tí wèrè, mo wá jẹ èyí tó mo jẹ́ kó mọ̀ pé bọ́mọ kékeré bá ṣe lè tètè ju tó oko náà ni ọmọ bá kúkú tè, kò lè sáré jù lẹ́lẹ̀ lọ.
Ha.
Mo fẹ́ sọ̀rọ̀, mo ti bá gba ojú ẹ̀ mọ́ gírí, ògiri ó da padà fún mi ni.
Hey.
Fọgbàdì kọ́ nìjà.
Hey.
Mo fẹ́ lu wèrè ńbẹ̀ ni, àmọ́ mo ti ṣàlàyé fún ọ gbogbo oògùn tó rò pọ̀ níhun, ibi tó oògùn rẹ̀ parí sí ibẹ̀ ní tèmi ti bẹ̀rẹ̀.
Ah, ó máa lóògùn, ó máa lóògùn.
Ta ló sọ fún bọ́ọ̀lù ṣe mọ̀ pé mi ò lóògùn?
Mo ti gbọ́.
Ṣé Ajíbádé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló pe ni? Ń lóògùn. Bóun ni mo ṣe mọ gbogbo nǹkan tí mo mọ̀ yìí, gbogbo àṣírí tí mo ń tú wì, bóun ni mo ṣe mọ̀? Ṣé kìí ṣe oògùn ni mo ní débẹ̀
Ọkọ mi, mo máa mọ ẹnu ló máa ní ṣàṣàánú mi.
ni? Tọ́lọ́run bá ti fọ̀tẹ́ ẹni hàn ni kò lè pani mọ́.
Mo ti gbọ́ ẹ.
Ó ti wà ń, ó ti wà ń. Tó bá tún sọ ọ̀rọ̀ tó tiẹ̀ ga, ilẹ̀ ọ̀gá jùlọ mo jẹ́ ọmọ o. Tó bá tiẹ̀ wá gbọ́wọ́ kan nísìnyí, yóò forí jóná, yóò gbóhùn ara rẹ̀ ni o.
Mo ti gbọ́ ẹ.
Àmẹ́lẹ̀ tí mo ti bá sọ, mo mọ̀ pé yóò tọ̀wọ́ rẹ̀ ọmọ rẹ̀ bọ́ sọ. Mo sì sọ fún, mo sọ fún, mo ní pé àlọ́ ń ta hun, àbọ̀ ń ta náà rẹ̀, wípé àpadàbọ̀ tèmi ní ọ̀wọ́ sí ju o.
Ṣàṣàánú mi. Ah, ẹnu ló máa ní. Ẹnu lásán ló ní, má kó bá mi.
Mọ́remí Àjàsorò, Mọ́remí Àjàsorò, Mọ́remí Àjàsorò, tó o bá lo oko kó o dé o, tó o bá lájò kó o bọ̀, mi ò pè ọ́ fúkú o, bẹ́ẹ̀ ni mo pè ọ́ fárùn. Mọ́remí, ẹgbẹ́ kan gùn mí, ó gùn mí ibi tí mo ti ń ṣiṣẹ́ lẹ́nu. Ọmọkùnrin kan ló wọlé ló bùṣe gàdá, ló wọnú ọ́fíìsì mi wálé ni. Ó kọ́ mi lábùkù tí mo ò ríru rẹ̀. Nígbà tí ó parí ọ̀rọ̀ rẹ̀, ó ní bàbá kan ló wà ń wẹ̀jọ́ fún òun, bàbá òfò lẹ́nu ẹyẹ. Mọ́remí o, jọ, irú èèyàn wo ni ẹni tó wá bá mi ní ọ́fíìsì mi lẹ́ni? Irú èèyàn wo ló jẹ́? Àti pé ta ni bàbá òfò lẹ́nu ẹyẹ tó ń sọ yẹn? Mo fẹ́ mọ irú èèyàn tó jẹ́, nítorí à ń pè ọ̀rọ̀ ìlówè ó ń láronú. Mọ́remí o, Làáhùn mi ní bàtà ké ló tún fẹ́. Mọ́rẹ̀mí Àjàsorò.
Òfò lẹ́nu ẹyẹ. Awo tí ń wá oúnjẹ fún awo ẹgbẹ́ ẹ̀. Ajíbádé. Oore lòfò lẹ́nu ẹyẹ fẹ́ ṣe fún o. Àmọ́ ọjọ́ ikú Ajíbádé tó ti súnmọ́lé, òun ló jó ṣìṣe. Ọlárẹ̀wájú o, ọmọ Arísẹ̀gí Ṣògbó ni.
Mò ń jáyé.
Kí ló wá fẹ́ kí n ṣe báyìí o?
Mọ́rẹ̀mí, òru tá a wà yìí, àjì tá a wà yìí, tí ilé ọ̀la bá fi máa mọ́, káriwo ẹkú kó sọ lé wọn, kọ́ káwọ́ lé kọ́ fẹsẹ̀ jọlẹ̀, wọ́n dá bàtà ọ̀pọ̀ ọjọ́ tẹ́nu wọn lé wọn. Nǹkan tí mo máa fẹ́ rèé, Mọ́rẹ̀mí Àjàsorò.
Ọlárẹ̀wájú, ṣé bó ti fẹ́ nu?
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ́gun.
Àṣẹ́gun ní ilé àwọn Ajíbádé. Ariwo ẹkún, ariwo ọ̀fọ̀, ìkáwọ́lé fẹsẹ̀ jọlẹ̀ yóò ṣẹlẹ̀ ní wọn. Tó bá jẹ́ pé Ajíbádé mẹni tó ń bá fà ní ó lè máa tàka sí ìwé ẹ̀ parí.
Ọlọ́run, Ọlọ́run ò ṣe dá o, ò ṣe dá o.
Lóòótọ́ ni.
Lóòótọ́ ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé mo ń lálàá ni?
Ẹ lálàá.
Mi ò lálàá. Ọ̀rẹ́ mi kú.
Ó ti kú o. Ẹ̀wọ̀n kan tó ṣe fún mi.
Ajíbádé kú.
Ẹ̀rí nǹkan tó ṣe fún mi báyìí. Níbo ni mo fẹ́ rí tèmi gbà, mo fẹ́ gbà náà?
Àǹtí mi ti tó, ẹyẹ sunkún báyìí, tí wọ́n sunkún bẹ́ẹ̀ lè lọ sí ìkẹjọ. Ẹ̀yin lè máa ṣèyá àwọn ọmọ yín, ẹjọ́ àǹtí mi, ẹjọ́.
Jọ, má bínú tó lọ, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Kí ló ṣe? Ṣé ó sì kí lóru mọ́jú ní àbí báwo? Kí ló ṣẹlẹ̀?
Ó kúkú sick. Ó wọlé, àjọ wà nínú room. Ó ṣàlọ́ ń bọ̀. Ó ṣe bákan ń kọra. Mo ní kí ló ṣe é, kò sọ nǹkan kan fún mi. Nǹkan tó mo ṣáà ń gbọ́ lẹ́nu ẹ̀ ni pé ó ṣà ń parọ́ láàrin iwájú mi, ìmọ̀ kan tó ń sọ. Àìgbà tó sùn tí ò jí mọ́.
Jíbádé ń dárúkọ Lánrewájú.
Ẹ̀rọ ayé mi báyìí. Níbo mo fẹ́ rí, níbo mo fẹ́ gbà? Ó pariwo Lánrewájú o. Ẹ̀wọ̀n kan tí Jíbádé ṣe fún mi. Ẹ wá dúró bùkátà tó dà sí mi lágbàdá, ń bọ́ mo fẹ́ gbà.
Jíbádé ti kú. Ọ̀rẹ́ mi ti kú.
Ó ti kú o. Ó ti kú o, ó ti kú o, ó ti kú o, ó ti kú o, ẹ fi mí lẹ̀ ni.
Olójú kan kò kí ń mọyì Ọlọ́run. Àfi tí tó kù bá yọ̀bọ. Àtòrí àtìkà ikán kò kí ń gbé.
Yóò ṣe. Ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ o. Jíbádé ti kú. Jíbádé ti kú. Ẹ wo, mo ní kí n lọ bá ọ̀rẹ́ mi nílé. Ilé ẹ̀ tí mo dé báyìí, òkú ẹ̀ ni mo gbà.
Ẹ ṣe bí mo sọ fún yín, wọ́n ní ká wí fún ni ká gbọ́, ká sọ̀rọ̀ fún ni ká gbà. Òun ní ọmọlúàbí àwí ìfẹ́ àfọ̀gbà ló mú pẹ̀pẹ́ kọ́ wà gá ìbọnú. Ṣé mo sọ fún yín pé tẹ́ ẹ bá ti sùn tẹ́ ẹ lálàá yìí kẹ́ ẹ tètè wá sọ fún mi ni? Bẹ́ẹ̀ ṣe lálàá náà lèmi náà là. Ẹni tẹ́ ẹ rí lójú oorun tí ń gùn yín bí ẹṣin, òun náà lèmi náà rí.
Láàrin iwájú náà ni mo rí.
Òun náà lèmi náà rí o. Ṣé bí mo sọ fún yín pé tẹ́ ẹ bá ti lálàá yìí kẹ́ ẹ tètè wá sọ fún mi?
Ẹ bí o ṣe lálàá tán ni mo ní pé kí n gbọ́dọ̀ ọ̀rẹ́ mi lọ pé ṣóun náà ti lálàá kájọ wá bá yín. Nǹkan tí mo bá ń bẹ̀ nìyẹn. Alá tí mo lá burú lóòótọ́, òun náà lẹ́sọ yẹn. Òun lẹ́sọ yẹn.
Ọlárẹ̀wájú òun lọ́pọ̀ ọ̀rẹ́ rẹ o. Ọ̀rẹ́ rẹ ló fi wàdùwàdù, òun ló fi rédà lórí ìkọ́ o. Òun ló pa á.
Ọlárẹ̀wájú. Òun ló pa Jíbádé.
Òun ló pa á.
Yé, ṣé kò ní pẹ̀lú náà báyìí? Bàbá, bàbá, kí la máa ṣe? Ọlárẹ̀wájú máa pa mí.
Àfikún náà múra o, torí pé nígbà tó ti mọ̀ pé ẹ ti mọ ibi tóun gọ sí, a máa lépa yín ni. Àmọ́ báyìí kò sí ohun tí ó ṣe fún wọ. Kò sí ohun tí ó ṣe fún wọ o, torí pé ikú kì í pẹ̀tà lójú rẹ, ikú kì í pa kùkùté o, torí pé àṣà tí ń jẹ fún igbó, ọdẹ kan kì í pa. Àwòdì tí ń jẹ fún olóòdàn, ọdẹ kì í pa. Ikú kì í pẹ̀tà, ikú kì í pa kùkùté. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Fọkàn ara rẹ balẹ̀, fọkàn ara rẹ balẹ̀.
Kí la máa ṣe bàbá? Kí la máa ṣe?
Ọ mọ̀ pé orogún òwò ó lé ní. Orogún òwò, ọ mọ̀ pé ó le ju orogún ìyálé àti ìyàwó lọ ni. Ó lè wá gbọ́ wọn ní bọ́mọdé bá dárí sapá, apá ọ̀pá ni.
Èèyàn burú o.
Bọ́mọdé bá dárí sọ̀rọ̀ kò ń rókò kò, bọ́mọdé bá dárí sọ gèrú àtòkò ni wọ́n ti rùkú ẹ̀ wálé.
Ọlárẹ̀wájú.
Kò sí ohun tí ó ṣe fún wọn, wọ́n sin ọ ní àwọn gbẹ́rẹ́ lóríṣiríṣi àtàwọn ìtọ́ jẹ tó mu ẹ̀yìn lòdì tẹ́lẹ̀ ni. Àmọ́ a gbọ́dọ̀ fi jù sórí ìrìlẹ̀ sùn. A gbọ́dọ̀ fi iná sórí ìrìlẹ̀ sùn. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Pẹ̀lẹ́. Ṣé o enjoy oúnjẹ?
Enjoy it.
Ah, ṣé wọ́n ń kọ́ ẹ̀ ní?
Ẹ má mi jọ mi lójú.
Bẹ̀rẹ̀.
Ó dá pé òun fẹ́ máa kún mi díẹ̀díẹ̀. Jẹ́ kí n tètè máa lọ.
Ẹ ò ṣe wọlé kó sùn díẹ̀ kó tó máa lọ. Àbí ilé ṣáà ní ilé ẹ, wọlé kó sùn.
Kí n wọlé kí n sùn. Ọlọ́run mọ̀ pé ìjọ Thursday ó ní nǹkan tí mo máa ń ṣe ní Thursday. Ilé mi ní lóòótọ́, àmọ́ ó sì máa sùn. Jẹ́ kí n tètè máa lọ ṣùgbọ́n ìyàwó mi.
Ní sùúrù. Báwo ló ṣe ń ṣe báyìí? Mo mọ̀ pé níbi tó máa ń lọ Thursday Thursday, gbogbo Thursday ló máa ń jáde. Àmọ́ ilé tó ń wá ń kún ẹ̀ yìí, bó tiẹ̀ jẹ́ bí wákàtí 2 kò kàn fi rẹjú. Tó bá dẹ̀ máa fi tọ́wọ́ ìrọ̀lẹ́ máa wá jí ẹ, wàá máa lọ síbi tó ń lọ.
Wá jí mi bí wákàtí 2 àbí?
Ah, màá wá jí ẹ náà.
The last day. Make sure kò jí mi o.
Ah ah, má worry.
Jí mi o.
Rọra, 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 rọra. Pẹ̀lẹ́ o. Alákòóbá máa jẹ́ kó wá bà mí láyé jẹ́. Èmi ọmọ kékeré ara mi. Ah, ẹni tí ò bá máa gbọ́n láàrú ń gbò. Wà máa jáde, wà máa jáde, wà máa jáde, wà máa jáde ní gbogbo ìgbà. Ẹ́, èmi ò rí irú ọkùnrin bíi eléyìí rí. Ṣówó ni gbogbo nǹkan ni? Wàá Fèmí nìkan lẹ̀ sínú ilé. Àìmọye nǹkan tó wò lè ṣe láàyè. Mo dẹ̀ ń bẹ sọ́, mò ń bẹ sọ́, mò ń bẹ sọ́. Wo bó ṣe wà. Eléyìí tó jẹ mọ́ oúnjẹ, ó dọ̀túnla kó tó jí. Gbogbo nǹkan tí ń bá wù mí báyìí, gbogbo àrà tó bá wù mí máa fẹ́ dá kó tó dọ̀túnla.
Ìbá máa ṣe pé Ọlọ́run tó wà ní tiwa o.
Ọlọ́run tó wá ń bí, Ọlọ́run tó wà nípa tiwa ló bẹ̀rù débi parí ọmú yìí. Kébí abọ́ tí wọ́n fún ẹ kó o fi jẹun, òun ló dọ̀tí ẹ̀ báyìí lẹ́yìn tí ọmọ kékeré àgbàlagbà ni ẹ.
Ó dáa o, ó ṣé o. Ń bí ọmọ yẹn gbà sílé, ọmọ ọ̀dọ̀ yẹn gbà sílé. Ń bóun rè fún mi lóúnjẹ, yóò fún mi lóúnjẹ tán. Mo wá jẹun tán báyìí, kò yẹ kó mọ̀ pé ó yẹ kó wàá palẹ̀ mọ́. Kí n wá fi àpàtìmẹ́ǹtì tèmi lẹ̀ bí, kí n wá lọ máa gba dìpàtìmẹ́ǹtì tiẹ̀ lọ, kó lè wọ́ọ̀kì. Ó gbọ́, máa rán ẹ sí, ó lè làbá mi jíṣẹ́ òun, kó wá palẹ̀ ẹrù rẹ̀ mọ́, kó ju bá lọ.
Mo yọ̀ fún ẹ. Mo ó palẹ̀ mọ́ kò palẹ̀ mọ́, ó jẹ́ ọ̀rọ̀ aga sí ẹ ibi tó máa sùn mọ́jú rè. Wo èmi náà apartment mi o.
Ó mọ ohun ṣe, ibi tí màá sùn mọ́jú rè. Ó yẹ kó pé ibi yẹn máa sùn tó dẹ̀ mọ̀ pé Thursday iye ọjọ́ èní, ó mọ̀ pa àyájọ́ èní àkèsùn lé ibi. Ó gbọ́ yóò bá mi kí ó bá sípòrú rẹ burú, ó ní má sọ̀kúsọ. Ó pẹ́ ju aago 7 máa la gbọ́gà nílé bọ́gà kó jáde. Tó gbọ́ mi olómi gbọ́gà gbọ́n yẹn lọ kó wá níbí.
Èmi lórí ẹ kò pé.
Gbọ̀hún lọ.
Òfin orí yín kò pè bẹ́ẹ̀. Ìwọ ló ẹ fẹ́ mi. Ẹ wo èmi lọ apartment bí o. Tó bá ti yàtà pọ́ọ̀tù lọ́wọ́ òsì ibẹ̀ ń tèmi ibi ó máa sùn ló wà yìí lórí burúkú wẹnu wẹnu bí parí ọmọ orí ẹ dàrú.
Olórí burúkú ìdè yóò kú ló ń kó mọ́.
Asúré tètè
Kò ní kọjá ilé, arìnrìn gbẹ̀nẹ̀ kò má ní sùnà. Mọ́rẹ̀mí, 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 ayé ìròkè ara o. Iṣẹ́ òkúkú dédé ṣẹ́, ọmọ Ádámọ̀ ló ṣokùnfà. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, ilé ayé ló mọ̀. Sàn láàrin ajé ni mo ní pẹ́ kọ̀rọ̀. Ìró aláǹgbá kò jọ tọ̀ ní. Olójú kan kò kí ń mọyì Ọlọ́run. Àfi tí tó kù bá yọ̀bọ. Àtòrí àtìkà ikán kò kí ń gbé. Ìgbà tí jó bá yẹn ni là ń kúrò lójú agbo. Mọ́rẹ̀mí, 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 ayé ìròkè ara o. Àpárò kò ìyẹn ò ga jù kan lọ. Àfẹ̀yí tó bá gorí ebè. Tó bá sọdá sókè ìyẹn ní gbàngbọ́. Ibi Aláǹgbá kò jọ tọ̀ ní.
Ọ̀gá ní sùúrù o, ó máa ṣiṣẹ́ lẹ́sẹ̀yìn máa gẹ́ẹ̀tì wọn ṣe.
Olójú kan kò kí ń mọyì Ọlọ́run. Àfi tí tó kù bá yọ̀bọ. Àtòrí àtìkà ikán kò kí ń yé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ Mùtá?
Ìgbà tíjó bá yẹ ní làkúrò lójú àgbo.
Mò ń béèrè lọ́wọ́ ẹ, kí ló ṣẹlẹ̀? Ṣé mo kọ́ tí mo sọ fẹ́ lárọ̀ ni? Mo sọ pé jẹ́ ká gbé fẹ́sà jáde, onírọ́ eléyìí ká gbé jáde, bẹ́ẹ̀ni ìwà ló jẹ́ ká gbé yẹn jáde. Sórí kan tó ṣẹlẹ̀ báyìí sí, kí ni kan tó wà bọ̀ wá?
Ọ̀gá kò rí bẹ́ẹ̀, ẹ̀yin náà mọ̀ pé dábàá tí lọ sọ́dọ̀ máa dàbí báyìí mọ́tò lẹ máa ń pèsè ẹ̀pẹ̀ kí n gbé lọ. Ẹ yẹ máa wo gbogbo àwọn kìíní pátápátá ni mo ti check. But ó dá mi lójú pé kìíní plug yìí lásán òun ló máa cause problem. A máa tètè kúrò ní ọ̀gá. Ẹ mọ ẹ bóyá ìdìmú yìí ọ̀gá, ẹ̀yin náà ràn mí lọ́wọ́. Ẹ lábá mi káàkiri.
Lọ́nà ṣé ò ya wèrè? Ṣé ò wà pẹ̀lú ọpọlọ ẹ̀ṣá? Ṣé n bẹ start mọ́tò lọ? Kí ni mo gbà ẹ́ fún? Kí ni kan tí mo gbà ẹ́ fún? Mùtá, yóò ya wèrè ni? Down, down, down.
Ọ̀gá, ẹ má bínú. Ẹ yẹ ẹ là wọlé, ẹ là wọlé, ẹ là wọlé, ó máa ṣiṣẹ́ báyìí, ó máa ṣiṣẹ́.
Ó máa ṣiṣẹ́.
Ó máa ṣiṣẹ́ ọ̀gá ẹ̀ láwọ̀.
Tí ó bá ṣiṣẹ́, wà á rí kan tí màá fojú ẹ rí o.
Kò jọ tọ̀ ní.
Ọ̀gá, ẹ dàgbẹ́ mo ti sọ kọ́kọ́rọ́ nù.
Mọyì Ọlọ́run.
Mo ti rí.
Àfi tí tó kù bá yọ̀bọ. Àtòrí àtìkà ikán kò
Ẹ bá kí dáadáa ni o, kí kẹ́ bá ti báyìí o.
Àbúrò, ẹ̀jẹ̀ bá mi ṣí géètì ẹ̀jọ̀ tó lọ́rùn. Ẹjọ́, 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 mo kánjú, ẹjọ́, mo wà ní sí. Ẹ bá mi ṣí ẹjọ́, mo fọlọ́n bẹ̀.
Láago mélòó ká bá yín ṣí géètì? Lẹ́yìn aago 10 àwa kò ṣí géètì fẹ́nikẹ́ni mọ́ o. Tí ó ti yé yín, ẹ̀yin rè sófin o, ẹ gbọ́dọ̀ tún máa rúfin.
Ẹ ò tó.
Káàgọ́ ọwọ́ rẹ sọ.
Àyè aago 12 la wà yìí o, tó dẹ̀ jà sí wípé àjọ máa wà níbí ìmọ́jú ni.
Èmi àti ìjọba wà mí ìbà ìmọ́jú. Èmi àti yín, kí ló ṣe yín náà?
Mr. Ọlárẹ̀wájú, ẹ̀yin ni nídàá yìí.
Èmi àbúrò á dà fún ẹ tí ò ní bàjẹ́. Yorùbá mi sọ fún àwọn tó kẹ́kọ̀ọ́ bá mi ṣí géètì kíákíá jọ.
Àṣé òsè ẹ̀yin náà bukú díẹ̀. Mo lẹ́yìn náà ti ń bọ̀, ẹ ṣe sùúrù, ará àdúgbò ní ṣe bí ẹ̀yin lẹ ṣòfin.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ń bá yín pé Àjàní bóyá
O ṣe, o ṣe, tí ò ní bàjẹ́, tí ò ní bàjẹ́. Down, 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 down. Ah, ìwọ mùtá, ó dà.
Àjàní ò máa gbé báyìí.
Kí ló sọ? Kí ló sọ?
Kò gbé o.
Wo bí àbúrò mi, ẹ bá mi já géètì yẹn, máa fún yín lówó kọ́kọ́rọ́ yẹn láàárọ̀ la, máa fún yín dọ́bù ẹjọ́ torí Ọlọ́run.
Kọ́kọ́rọ́ ìlú, ṣé bẹ́yìn lẹ ṣòfin?
Bẹ́ẹ̀ni.
Káwa tó wá bà òfin jẹ́, ẹ wá àwa jáda nù, kò dáa. Ẹ wá wọ̀rọ̀ kan fi ṣàdá, kò dáa.
Ẹ wò dá bí àbúrò, ṣe bí mọ́tò mi ṣáà sèfù mi tó wà ìṣá.
Ṣé mọ́tò yín? Ẹ páàkì ẹ̀ dáadáa ni, ó sèfù.
Ẹ wo bí ìwọ máa dúró tí wọ́n mọ́jú tó ti yẹ tó bá lọ kó máa gbé mọ́tò bọ̀ nílé.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ dúró. Ọ̀gá, ẹ wá, ẹ dúró. Àbí tẹ́ ẹ bá rí pé life mọ́tò safe láti èmi kọ́, ó wà very special débẹ̀.
Sórí ẹ ò dàrú ṣá mọ́ta, sórí ẹ pé ṣá, ta ló kọ́ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí? Mo rò kó rí ẹ dàrú. Ẹ wo bí. Ẹ jọ
Ẹ bá wa dín ìdílé ẹ̀ ká fi mú nǹkan.
Ẹ bá mú ọkàn lẹ.
Ẹ jọ. Ẹ wá libi, wá libi tí ẹ máa rí. Ó ìwọ tó là dúró níbẹ̀, ó mọ̀ kẹfẹ́ sáyẹ̀ báyìí ló yẹ kó wà. Sódà ẹ máa lè kọfí. Ẹ lọ sọ gan, ìwọ òru owó wà kìíní dúdú bórí. Orí àwà báyìí, ṣó orí wà báyìí? Látàárọ̀ dúró táìmù báyìí, òun la máa fi ń ṣiṣẹ́. A máa wá sùn mọ̀jú, òwò tí ẹ bóye tó yìí. Wòlé bó ṣe rí, wo bó ṣe rí, wo rí, wọ́n fi wọlé ìjọba.
Ṣé o gbọ́ pé mò ń kọ́lẹ̀ kúrò látàárọ̀ ni?
Ọ̀gá, mọ́tò yìí ń kọ́?
O etí ń dùn ẹ̀, o ti sun orun kú àbí? Ẹ mọ́tò wèrè ò ló béèrè àbí kó máa béèrè àlàáfíà ni.
Mo tó mú ọ̀gá tó ń sáré irú eré báyìí nínú ilé yìí. Àfàìmọ̀ kí gbogbo wa má gba gírì lé nìyẹn o. Ah, hey.
Madam, ẹ ṣé o. Ṣé ẹ rí mú ẹ máa wọlé báyìí? Bá a ṣe kúrò, ẹ mọ̀ pa ti pẹ́ ká tó kúrò ní ọ̀rẹ́dì. So bá a ṣe máa dé, tá a máa dé junction, àwọn ọlọ́rẹ̀ dá wa dúró, ibẹ̀ lèmi wá o. Ìgbà máa dẹ̀ délé báyìí, ń bá dẹ̀ jẹ ẹ̀jẹ̀ bá tọ̀ lọ báyìí, yá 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 yá. Ṣọ́gàrà tọ́níkì wà lé ni. Mo lè máa wọlé báyìí tí máa rí wọn báyìí, mo rí pé ọ̀gá ti jẹrà.
Gbẹ́ni sí ọjà rẹ. Ah, kí ni gbogbo kàtìkàtì tó ń sọ ẹ̀? Kí ló ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀? Ibo lẹ lọ lánàá? Ibo lọ gbọ́kọ mi lọ lánàá ń pàtẹ kúrò lọ́dọ̀ mi?
Èmi tí ẹ ti rò tẹ́lẹ̀ pé bóyá iṣẹ́ ẹja kọ́gà wa mọ̀ mọ̀ da ásìdì sára pé kọ́wọn lè.
Ẹ ó tó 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 ó tó tó tó. Bàbá jọ mi lọ torí ọlọ, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kó ṣe bó ṣe kúrò lọ́dọ̀ mi lálẹ́ àná rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Bó ló ti rí gbogbo eléyìí torí Ọlọ́run?
Ìyá jọ mi lójú. Ìyá jọ mi lójú. Ìwọ náà, ìwọ ló fà.
Bíi ti báwo?
Ìwọ ló fà.
Àsúré tètè kò ní kọjá ilé, arìnrìn gbẹ̀nẹ̀ kò má ní sùnà. Mọ́rẹ̀mí, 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 ayé tí òkè àdá o. Iṣẹ́ òkúkú rere ṣẹ́, ọmọ Ádámọ̀ ló ṣokùnfà. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, ilé ayé ló mọ̀. Sàn láàrin ajé ni mo ní pẹ́ kọ̀rọ̀.
Hello.
Ìró aláǹgbá kò jọ tọ̀ ní.
Lábúlé, báwo ni? Wo mọ́tò yẹn ti gbé ṣe èdè jàre.
Lójú kan kò kí mọ́yì Ọlọ́run.
Mo wà ní street ibi ọ̀dọ̀ ẹ yẹn, Ògúndìmú Street.
Àfi tí tó kù bá yọ̀bọ.
Jọ yọjú sí mi sísìn jọ torí Ọlọ́run jọ.
Àtòrí àtìkà ikán kò kí ń gé.
Má pẹ́, má pẹ́, má pẹ́.
Ìgbà tí jó bá yẹn ni là kúrò lójú agbo. Mọ́rẹ̀mí, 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 ayé òkè ọ̀dà o.
Ah ah. Ìtí máa ń ṣe yín tó ti ṣe yín.
Lábúlé.
Bàbá.
Mo kàn ń bọ̀ láti street níbẹ̀ yẹn, ṣó ti yé? Mọ́tò kan bẹ̀rẹ̀ sí ní jack jack, bó ṣe paná nìyẹn.
Ah ah.
Ọ̀rọ̀ ò tiẹ̀ yé mi mọ́ rárá.
Ẹ mọ̀ ní lọ́kì o, kọ́kọ́rọ́ dà.
How far now? Lábúlé.
Bàbá.
Ẹ.
Kò fa ìṣòro ńlá lọkọ̀ yìí padà wá ní fíìmù ti tán báyìí. Ṣé rí, kí n má parọ́ tàn yín, ẹ́ńjìn yìí ti padà lọ lé pátápátá o. Ẹ́ńjìn yìí ọ̀dà, àǹsọ́fà rẹ̀ ọ̀dà, kakulétọ̀ rẹ̀ ọ̀fapò. Bí n bá bẹ̀rẹ̀ sí ní máa ka ìṣòro tí ọkọ̀ yìí ní, ayé oṣù yín.
Lábúlé, mo ti náwó lórí mọ́tò yìí láàárọ̀ yìí. Mo ti ná 7,000 lórí ẹ̀. Mo kọ́kọ́ bọ̀, mẹkáníìkì kan ti kọ́kọ́ gbowó lọ́wọ́ mi. Ṣó ti yẹ? Mo tún wá dé bí ìsìnwọ̀ tó ní kinní kan fapò, carburetor kan tún gbádùn. Báwo ló ń ṣe báyìí náà?
Tí n bá yín ṣe ọkọ̀ yìí ní ìsìn, yóò ti lé lẹ́yìn bí ọdún 2 àbá ìmọye ọdún. Ẹ sì mọ̀ pé n lè parọ́ fún yín, n tí n bá sọ ẹ gbà bẹ́ẹ̀ ni. Ṣé rí kinní bó ṣe wà yìí, àtowó iṣẹ́ àtẹ́ńjìnì àti gbogbo ẹ̀, bá a bá sì rí bíi 180, á parí ẹ̀. Nǹkan sáré lọ sí Òṣòdì ní ìsìn, ń lọ rèé ra gbogbo àwọn páàtì rẹ̀ àti ẹ́ńjìnì lábàáṣe fíìmù tánu kẹ́ ẹ̀ mọ́ lọ́kọ̀ yín lókù.
180. Ah, ọmọ tó ṣẹlẹ̀, ṣe rí mọ́tò yìí bó ṣe máa kú òǹbí àtòkú àtàyè ẹ̀, ẹ ṣáà bá ń gbé lọ sí workshop yẹn.
Kò burú, sókòwò mọ́ yín lọ, ẹ mú bíi 10,000 á káfi pé àwọn tó ìfẹ́ kù kí wọ́n tó rẹ̀ kó yàn yín.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí, lábúlé, nígbà tí mo sọ fún ẹ pé mo ṣẹ̀ṣẹ̀ náwó kan tán sìn ni tó tún ṣó káwó mọ́ mi lọ́wọ́?
Ẹ dákun, ẹ má bínú o. Ṣé béèrè ọ̀fàjà ṣé tí n bá fún yín mọ̀ràn ṣe é tẹ̀lé?
Mo ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ rí ọkọ̀ yìí bó ṣe wà yìí ní kápá kí wá bí tá a ti ń ṣe mọ́tò, àwọn èèyàn máa ń wá ọkọ̀ wá bẹ̀ dáadáa. Bá a bá tẹ́wẹ́lì mọ́tò yìí bẹ́ẹ̀ tá a gbé bẹ́ẹ̀, àwọn èèyàn ọ̀rà ṣẹ̀kẹ̀ṣẹ̀ wọn kò wá, á sì kówó yín fún yín.
Pé ẹ lè bá mi rí ta?
A bá ti kó fún yín, ẹ sì fi ra ọ̀kadà, ẹbí kẹ́ ẹ máa gbé lọ bí iṣẹ́ nìkan náà ni.
Kémi ra ọ̀kadà?
Àbí?
Lábúlé, kémi ra ọ̀kadà, kí n ta mọ́tò kí n fowó ẹ̀ ra ọ̀kadà?
Obìnrin inú.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí náà? Ọlọ́run jẹ́ ká rí láburú náà, kí n ta mọ́tò tèmi kí n wá fowó ẹ̀ ra ọ̀kadà.
Àbí?
Asúré tètè kò ní kọjá ilé.
Ẹ bójú rẹ̀ dé.
Arìnrìn gbẹ̀nẹ̀ kò má ní sùnà.
Kí ló ṣẹlẹ̀? Mo ti ń pe nọ́mbà ẹ̀ látàárọ̀ tí ò lọ.
Wo, àfi kó má bínú jọ, ọ̀rọ̀ tó bẹ́yìn yọ ni tí mo ń bọ̀ tó ti mo ti get 50,000 nínú owó yẹn. Àmọ́ bí mo ṣe ń bọ̀ báyìí, mọ́tò ẹ̀kọ́ develop fault ni. Mo wá pé, ah, kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ ìbá ìtorí Ọlọ́run? Mo wá pe mechanic. Ìgbà tó máa dé, ó ní nǹkan tó ń ṣe mọ́tò yẹn o, bóyá bíi ₦30,000 ni. Mo kàn wọ́n pé kí ni mo lè ṣe, mo wá ní màá transfer 30K sóhun. Ìgbà tí mo dẹ̀ transfer kù 20,000, òun ni mo wá ní pé kí n kó wálé, pé kí n tẹ̀ ṣe wá ṣe kí ni, kí n wá kó fún ẹ pé ká tẹ̀ ṣe manage ẹ̀ náà, pé a dẹ̀ tún máa wọ́n báyìí máa jáde, tá a tún máa wá ètò kù sí. Ọlọ́run tó ṣe eléyìí á tún ṣe mí fún wa.
Ara mi ìrírí. Ó kù ₦20,000 lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ wá ń bọ̀ nílé. Ó dẹ̀ lè gba yàrá sọ́dọ̀ mẹkáníìkì ẹ̀yẹn kó máa gbé bẹ̀. Ọ̀ kó máa tẹ̀lé lọlé kẹjọ máa gbé. Ọlárẹ̀wájú, ṣó gbádùn ṣá? Kí ló tiẹ̀ dé tí mò ń bi ẹ́? Ó gbádùn mọ́. Mi ò rò pé àlàáfíà ó súnmọ́dọ̀ ẹ̀ mọ́ rárá àti rárá.
A má sọ̀rọ̀ báyìí.
Báwo ni mo ṣe ń sọ̀rọ̀ bíi ti báwo? Jọ torí Ọlọ́run, kí ló dé torúkọ tiẹ̀ òrù ẹ̀ rán? Kọ́lá ẹ̀ kó máa lọ síwájú, kí ló dé tó jẹ́ pé Ọlárẹ̀wájú ẹ̀ orúkọ òrù ẹ̀ ọlẹ́ ẹ̀ ń lọ sẹ́yìn ni? Tó bá tiẹ̀ jẹ́ pé ó ń lọ sẹ́yìn ni, ṣe bá tiẹ̀ máa ní òpù pé ó máa lọ síwájú lọ́jọ́ kan, ó wálẹ̀ tán pátápátá ni. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n bí sọ́rí mẹ́ja ni? Nígbà tí mo sọ pé mo nídìí ₦70,000, kò tún ṣèmi ni mo ní ìdí ẹ o. Àwọn ọmọ ẹ ní o, owó school àwọn ọmọ ẹ, àwọn ọmọ tí mo bí fún ẹ. Tó wá jàjà rìn gbára, tó rìn gbó lọ, tó rìn lọ bí ìgbóná látàárọ̀, tó wá rí ₦50,000. Ó wá ń bọ̀ lé nìyẹn, kó o mú ₦50,000 náà délé láyọ̀ àtàlàáfíà. Ó wá ní kinní kan ṣe ẹ̀ẹ́dẹ́kùmágolo tó ń dì kiri, ti ẹ̀rọ mi sí tó ń gbé kiri tó pè ní mọ́tò yẹn. Nǹkan kan ṣe, ó dẹ̀ kó ₦30,000 fáì. Ó kò yọ nínú owó, ó dẹ̀ kó lé mọ́tò lé lórí. Jọ torí Ọlọ́run, nínú mọ́tò àti àwọn ọmọ, èwo ló wà important jù?
Wo, bí tá a bá ní ká fojú inú wò ná, gbogbo ẹ̀ náà ló wà very important. Ṣé o ti ọmọ wà very important, mọ́tò náà wà very important, torí mọ́tò náà la fi ń wá nǹkan tá a máa jẹ káàkiri. Torí ọmọ ìsọ pé kí n fún ẹ ní 20,000 náà ká tẹ̀ ṣe mọ́tò, ṣé o ti yẹ àdẹ́mọ̀ nǹkan tó bá tún kù.
Ṣé dandan ni? Ṣé dandan ni kó o fi mọ́tò wá nǹkan tá a máa jẹ lọ ni? O ò lè fẹsẹ̀ rìn ni. Gbà mí, mi ò ríru Ọlọ́run bá rí. O wá ń bọ̀ lé pẹ̀lú ₦20,000. Well, sórí níbi tí mo bá ẹ dé, o tó gẹ́. Alùbàtà kan ò kí ń darìn. Ṣó ti yẹ?
A kì í bá ní tán báyìí ká fani nítàn ya. Tó bá jẹ́ pé mi gangan ni mo jẹ́ àbígbẹ̀yìn màmá ẹ̀, mi ò rò pé ó yẹ kí n bẹ́ẹ̀ jẹ̀yà tó tó ìláyé mi. Wọ́n bá ṣe bí ẹ náà ṣe bí mi o. Ọ̀tọ̀ọ̀tọ̀ ládẹ̀rìn wá lé ayé. Mi ò lè sọ pé torí pé mo ti wá lọ́kọ kí n wá kú sínú ìṣẹ́. Ṣó ti yẹ? Ọmọ fáìgẹ̀ ni mí tí n bá bọ́ síta nígboro pẹ̀lú mo ṣe ti bímọ. Màá rí ọkùnrin gidi tó máa gbé mi sílẹ̀, tó dẹ̀ máa fowó gidi tọ́jú mi. Ìyà tí mo bẹ́ẹ̀ jẹ́ ó ti tó. Ṣé o rí, jẹ́ n sọ fún ẹ. Gbogbo eré tó bá mọ̀ ọ́ sá, tètè bẹ̀rẹ̀ sí máa sá láti ìsìn lọ, nítorí pé mo fún ẹ ní oṣù kan péré. Mo fún ẹ ní oṣù kan láti lówó.
Oṣù kan.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Lẹ́yìn oṣù kan tó o bá fi lè lówó, tí kò sí ìyàtọ̀ nínú gbèsè ayé ẹ, tí mi ò rí ìyàtọ̀ nínú gbèsè ayé ẹ pé kò lówó, màá fi ẹ́ sílẹ̀ o.
Ah ah, má ṣe bẹ́ẹ̀, ìyá jọ mi lójú jọ̀ nítorí Ọlọ́run.
Tó o bá súnmọ́ mi, màá jẹjẹ o. Màá jẹ ẹ̀jẹ̀ dáàdì jọ mi lójú o. Màá jọ ẹ́ lójú lọ́sàn-án mi mo yẹ sọ yìí o. Màá jọ ẹ́ lójú gidi gan ni o. Oṣù kan péré ni mo fẹ́, tó o bá ti lówó báyìí, máa kó kúrò nínú ilé ẹ ni mo dẹ̀ máa da gbogbo àwọn ọmọ ẹlò ẹ láyà. Kò jù bẹ́ẹ̀ lọ, torí ò lè wá pa mí.
Ah, má ṣe bẹ́ẹ̀, ìyá jọ mi lójú.
Tó o bá súnmọ́ mi, màá jọ ẹ́ lójú bí mo ṣe ń sọ yìí o. Tó o bá súnmọ́ mi, wo níranù ọkùnrin oníṣẹ́ jàtijàti olóòrùn. Èèyàn tó bá rí ẹ ní ìsìn wọn rò pé èèyàn tán, nítorí òdì kúkú òdì kàkà bí àlùbọ́sà ní ìsìn ó dàbí èèyàn gidi. Wọn ò ní mọ̀ pa olóòrùn àkúṣe jàtijàti. Àmọ́ bóyá ó ti rẹ̀ ti forí ẹ̀ gbà pààrọ̀ ni. Kó lọ sí River Niger, kó lọ bẹ́ẹ̀ wo orí ẹ̀dá lórí burúkú tó tẹ̀lé ẹ kiri, kó bẹ́ẹ̀ wẹ̀ dànù sókun.
Ìyá jọ mi lójú, ìyá jọ mi lójú, má ṣe báyìí fún mi torí Ọlọ́run, jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ́ẹ̀. Mọ́mí jọ mi lójú, ah, má ṣe bẹ́ẹ̀.
Ǹjẹ́ dáṣá ní ṣàwo wọn nígbó, wẹ̀sẹ́nù ní ṣàwo wọn lẹ́jú ọ̀dàn. Òun ló dífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí wọ́n kẹ́bọ kéèdì tífá. Ọ̀rúnmìlà ní tó bá ṣe bí ìṣe tèmi àrólé ìrókò olúwéré, dáṣá kó mú ara mi dáṣáká lónìí. Wẹ̀sẹ́nù kó wẹ gbogbo òṣì ayé mi dànù. Ǹjẹ́ ẹ wìrì àyà o, kó mọ́ wí gbogbo àwọn ọ̀tá mi pa.
Bàbá o.
Ǹjẹ́ dáṣá.
Bàbá o. Ẹ rà sà.
Ọlárẹ̀wájú kọ́ ọmọ òwe.
Èmi ni bàbá. Ẹ rà sà.
Ọ̀kàrẹ̀.
Yes sir.
Ẹ̀yin mo mọ̀ rí ọ lákòókò yìí.
Ẹ mo wá rí yín fún ọ̀rọ̀ kan ni bàbá.
Lójú rẹ wá kó pàṣọ lọ́wọ́ báyìí.
Àfi sùúrù. Àfi sùúrù sà.
Ọ̀rọ̀ náà sì le.
Bẹ́ẹ̀ ni sà.
Ohun tí mo sì ń ṣe lọ́wọ́ yìí, àmọ́ kò gbọ́dọ̀ rí ọ kí n má ní mo rọ́mọ mi. Ẹ̀yin wá fi ìjókòó tẹ̀. Ọ̀kàrẹ̀.
Ẹ rà sà.
Àmọ́ lákòókò yìí, ọ̀rí ibi iṣẹ́ ni ibi iṣẹ́ ló yẹ ọ wá.
Ẹ wo, ó pẹ̀lú nǹkan tí mo ṣe wá rí yín. Bàbá, ṣé rí ọ̀rọ̀ ilé ayé mi kò yé mi mọ́ rárá. Ṣé rí iṣẹ́ agent tí mò ń ṣe tí mò ń bá wọn ta léra lé? Ọlọ́run bíi pé mo kàn dé ayé mi kàn tiẹ̀ kò tiẹ̀ yé mi, mi ò rí ṣe ń díẹ̀, kò yé mi rárá gbogbo ẹ̀ ó kàn tí àti ẹ̀ ń rí bákan ní. Ṣé wáyé tó ṣe pabambarì ibẹ̀ ni pé ìyàwó mi níṣe ló tún wá ń frustrate life mi.
Ọlọ́rẹ̀ kó wọn wá bá ọ, wọ́n wá mú ọ.
Wọn ni wọn wá mú mi. Nǹkan tí mò ń dára sọ ni pé ó ń dalé ayé mi láàmú.
Ẹ̀yìn àwọn fọ́sẹ̀t ọlọ́pàá mo ṣe bọ́ ọlọ́rẹ̀ ní ọwọ́ àfi mú ọ.
Èrò ó ń dalé ayé mi láàmú. Ó lọ́mọkùnrin o, kò ṣe kò gbọ́dọ̀ máa dúró lásán o, kò ṣe é dúró wò o, kò ṣe ṣé kí n máa sáré káàkiri ni, ṣé kí n máa fò káàkiri ni. Bàbá, ẹ ṣàánú mi, ẹ má wò mí ràn báyìí, ẹ mo fẹ́ lówó lọ́wọ́ ni.
Ọlárẹ̀wájú. Wọ́n ní làáhàn mi ní bàtà ń ké lótùfẹ̀. Ibi ọba ń lọ gan-an ni ọjẹ́ mọ̀.
Bàbá, mo fẹ́ ní owó lọ́wọ́ bàbá, mo fẹ́ ṣẹ́ṣó.
Ọ̀ṣẹ̀ṣó.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọlárẹ̀wájú.
Mo ń dá yín lóhùn bàbá.
Ọ̀ṣẹ̀ oṣó. Àyà rẹ̀ sì gbé.
Inú ẹ wò mí.
Mọ̀ gbọ́. Gidigba ò sílẹ̀kùn ẹni kọ́kọ́rọ́ bá ń bẹ lọ́wọ́ rẹ̀ ni.
Àyà mi gbé.
Bí wọ́n bá tì ọ́ ní tì.
Bàbá, wọ́n ń tí kùkùté ẹnì kankan lè tì mí.
Báwọn ọ̀yá mi bá ní ọgbà káwọn jọ jẹ́ ọ́ sì gbà lọ́wọ́ wọn ọ̀jẹ̀.
Bàbá, màá gbà.
Ọ̀dà.
Màá gbà dáadáa tí màá bá wọn jẹun pọ̀.
Bàbá wa rí bẹ́ẹ̀. Ǹjẹ́ ọrún ni wọ́n ń kálá? Ìtàdógún ni wọ́n ń kákọ̀ lẹ́rù.
Bàbá, kí ló dé?
Ọlárẹ̀wájú.
Bàbá, kí ló dé?
Ọ̀dà ọ̀sì láyà rẹ gbé.
Bàbá ya mi gbé.
Wò mí, èmi àrólé ìrókò olúwéré, bí n bá fi ẹnu mi yìí tí mo fi gé ẹran fún ọ, ọ lè mọ̀ jẹ́ o. Àmọ́ tí n bá fẹnu mi sọ̀rọ̀ fún ọ, mọ́ yìí rí ẹ̀ wo ọ̀gbọ́ sọ ọmọ tó ń pè ní bòjì.
Ibojì.
Bẹ́ẹ̀ ni.
Tó ń sin àwọn òkú sí.
Tí wọ́n sì kú sí.
Àwọn ọmọ yẹn.
Ọ̀kàrẹ̀, ọ wàá wá ibojì ńlá tó tẹ́ dáadáa tí wọ́n ń sin àwọn olówó, àwọn tó lóókọ, àwọn sàràkí sàràkí èèyàn ńláńlá tí wọ́n sin wọ́n sí. Bọ́ ọ bá ti wá wá ibojì yìí tí wọ́n sì kú sí, àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn tó lóókọ lù, nítorí ẹlẹ́dàá rẹ pẹ̀lú ìsìnkú ọ̀run ni wọ́n ò jọ mọ́ bára wọn ṣiṣẹ́, àwọn ni wọ́n ò mọ̀ gbowó wá fún ọ. Ọ rí.
Bàbá.
Bọ́ ọ bá ti rí kọ́ ọmọ ọ̀bọ̀ wá bá mi.
Kí n padà wá sọ fún yín. Àbí bàbá.
Ọlárẹ̀wájú.
Ọlárẹ̀wájú o, ìwọ dọmọ ògóńgó níyẹn bílẹ̀ ló bá jókòó sí, kíre gbogbo kó wá wá bá ẹ. Ọ̀dẹ̀dẹ̀ ló bá jókòó kà, kíre gbogbo kó wá wá bá ẹ. Kó o jókòó àìlérò, kó o ríre tó pọ̀ rẹ́gẹ́dẹ́. Àdífáfọ́dì tí ìṣàwòrò dé oko, òjò kò fẹ̀yìntì gí àkókò. Ǹjẹ́ ire gbogbo dà wá o, ire gbogbo, torí tá a bá dami sórí abẹ́sẹ̀ wá. Ire gbogbo dà wá o, ire gbogbo.
Ń ju ọ lọ́wọ́, ẹjọ́ mọ ojú ọ, owó ní ń ju ọ lọ́wọ́ òun. Àṣeèrí àfààtò àléèbá òṣì ó ti kú ònú ayé rẹ, ó ti digbó rere. Ẹ wá wò mí, ibi tí mo ní o pèsè lẹ, ṣọ́ ọ ti pèsè rẹ̀?
Ẹ mo ti pèsè.
Ẹ ọ̀kàrẹ̀ Sọ́ọ́rí gbogbo àwọn òpèsè tó rí tó ń bẹ́ńlẹ̀ yìí, ká tó débi tá à ń lọ lọ́hùn tí ń lọ ṣàlàyé gbogbo ohun tó kù fún ọ, gbogbo àwọn òpèsè yóò ti bá wa, yóò ti ṣáájú wa dọ́hùn. Ó gbọ́n mi, owó rẹ bá tó wá ya mùrà tán, tó o wá fẹ́ ká tó kó kúrò níbi tó o gbé pèsè sí lọ́hùn, wọ́n kọ bá a ti ṣe bọ́ ti jẹ́nu ọ̀yá ẹ gbéra sọ. Ọ gbọ́dọ̀ bí ó kanlẹ̀ o. Ẹ jọmọ mú mọ́ra, mọ́ mú mọ́ra. Ẹ owó ló mú mọ́ra o, owó ló mú mọ́ra o. Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọ̀kàrẹ̀. Ọlánrewájú.
Bàbá.
Ọ̀kàrẹ̀láyé, ìwọ náà ọ̀ ń dọkùnrin bọ̀ nu. Mo ti wá rí i wípé àyà rẹ kí àyà rẹ sì gbà. Ẹ mo rí i wípé gidigba ní kọ́kọ́ ló ní kọ́kọ́rọ́ ń bẹ lọ́wọ́ rẹ pàápàá. Ọ̀kàrẹ̀, ọ rántí pé mo sọ nǹkan kan fún wọn nípa dò wípé bá a bá délé ọ̀rọ̀ kù tá a sọ. Ohun tí mo ní ọlọ́rẹ̀ wọ́n síbojì ṣọ́ọ̀ṣe.
Bàbá, mo ti wọ̀n.
Ọ̀wọ́n.
Ó wọ́n sórí igun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo bẹ́ẹ̀.
Ọ̀kàrẹ̀, ṣọ́ ọ wá rí Mọ́remí ọ gbé sínú yàrá tí mo ní ọ pèsè. Ọ̀ṣà ńlá lòun wò ń wo gbogbo kíhun àràkàrà lọ lè fi dá. Kò sí ohun tó ọba rán tí ò ní jẹ́ fún ọ, kò sí ohun tó ọba pé ọ ṣe tí ò ní ṣe fún ọ. Èyí iṣẹ́ tiẹ̀ nu. Ṣọ́ ọ wá rí tìbojì? Ṣó o rí gbogbo àwọn tí wọ́n sìnkú síbẹ̀ ń pátápátá, àwọn òkú tí ń bẹ́ńbẹ́, ìsìnkú ọ̀run tí ń bẹ́ńbẹ́, àwọn ni wọ́n ò mọ gbowó wá fún ọ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ṣó o rí gbogbo dúkìá ọ̀rọ̀ tí wọ́n fi lé ayé wọn ṣe pátápátá, ìwọ ni wọ́n mọ fi sìn, tí wọ́n mọ kó wá fún ọ. Àsìkò tó fún ọ báyìí tó mọ gbàlejò, àlejò tó sì mọ gbà, àwọn òsìkú yìí lọ́ọ́ mọ gbà lálejò. Njọ́ àlàmísì lọ́ọ́ sì mọ gbà wọ́n lálejò. Àlejò rẹ́kẹ̀dẹ̀ ní ọ̀ ní ju wákàtí kan lọ tó mọ fi gbà wọ́n lálejò. Ìyún aago 12 sáago 1 òru lọ́ọ́ mọ gbàlejò wọn. Bí wọ́n bá sì ti ń dé, mọ̀mọ́ jẹ́ kí wọ́n pẹ́ o, torí wọn ò gbọ́dọ̀ bára wọn.
Káwọn òkú yẹn má bára wọn.
Bí wọ́n bá ti kó dúkìá wọn tán tí wọ́n ti kó lẹ̀, ọ̀yá àfaramọ́ ọ lọ.
Torí pé ó léwu.
Bí wọ́n bá lè bára wọn pẹ́rẹ́, ọ̀lẹ́wu o, ọ̀lẹ́wu o. Bẹ́ẹ̀mi àrólé ìrókò olúwéré, bí n bá fẹnu mi gé ẹran fún ọ lè mọ̀gbà, àmọ́ tí n bá sọ̀rọ̀ fún ọmọ yìí rí ẹ̀ wo. Bí wọ́n bá bára wọn, ó léwu o. Wọn ò ní sọ ju bí mo ti sọ lọ fún ọ yìí o.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Lẹ́yìn tó bá padà wá bá mi, ọlá ọlá báyìí lọ́mọ n ò mọ̀ rí ọ nínú ọlá báyìí ni.
Ẹ ṣé bàbá.
Bó ti jẹ́ nù.
Mo jẹ gbèsè. Ah! Bàbá jọ mi lójú. Èmi kò sọ̀rọ̀ ní. Mo kò sọ̀rọ̀ ní, mo kò sọ̀rọ̀ ní pé kó wá kúṣẹ́ ọwọ́ ẹ ní. Mi ní kó lọ tẹ́ndì tó lọ lọ. Mi ò ní o lọ ṣáájú òun ṣàgùn náà pé owó yìí ti pọ̀ jù, owó yìí ti pọ̀ jù, mo ló ti rówó òjijì tó lọ lọ. Bàbá jọ mi lójú. Bàbá jọ mi lójú.
Ọ̀ ń sùn ni, bóyá ọ̀ ń sùn, ọ̀ ń sùn látàárọ̀.
Ẹ gbà mí dókítà. Ẹ dókítà. Bàbá jọ mi lójú. Ẹ gbà. Ẹ mo dára. Yẹ.
Wọ́n fẹ́ sùn ni.
Dókítà.
Ayé tẹnu ayé dìlú wọn wẹ̀kẹ̀ rẹpẹtẹ. Orí mi dákún dábọ̀ kó má gbà bọ̀dẹ̀. Kí má ṣe ṣiṣẹ́, kí má ṣe mọ̀yà, kí má ṣe ṣiṣẹ́, àní kí má ṣe mọ̀yà. Ẹni jí sí kòtò ó ń kẹ́ni tó ń bọ̀ lọ́gbọ́n. Ajáfojú di ẹgbọ́n ló jẹ́ kó dẹ̀wù mọ́ lára. Orí mi jọ̀wọ́ o, àní kí má ṣe mọ̀yà, kí má ṣe ṣiṣẹ́, àní kí má ṣe mọ̀yà.